Sister Fúnkẹ́, ẹ fún wa ní open prayer.
Ma, Bàbá, ní orúkọ Jésù,
Amen.
ní agbára ẹ̀jẹ̀ Jésù,
Amen.
Ọlọ́run ìyè àti agbára wa, dúpẹ́, a yìn ọ́ lógo, a gbé yín ga ní òwúrọ̀ yìí, a dúpẹ́ ní ọwọ́ yín fún ààbò yín, a dúpẹ́ nítorí ẹ fún wa ní ìsinmi nínú ohun gbogbo lénìí, a dúpẹ́ nítorí ẹ fi àlàáfíà yín tó jọjú, ẹ fi jọ ẹ fún wa, a dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run alààyè, a dúpẹ́ nítorí pé ẹ̀yin ni ọba tí ń gbọ́ àdúrà wa, a dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run òkè gbógun mì, ẹ̀yin lọ́lọ́run tó ń gbé ogun ayé wa mì, a gbé yín ga, yìn yín lógo, gbọ́ ọpẹ́ wa.
Amen.
Ẹ gba ẹ̀yìn wa. A gbé yín, ẹ jẹ́ ká rí ọjọ́ ìsinmi tó parí nínú oṣù karùn-ún.
Amen.
Kì í ṣe agbára wa, kì í ṣe mímọ̀ ṣe wa. A gbé yín ga láti inú ọkàn wa wá, a fi ògo fún orúkọ yín, gbọ́ ọpẹ́ wa. A fi ìyìn Olúwa, gba ẹ̀yìn wa.
Amen.
Àwọn tó wá síwájú yín ní òwúrọ̀ yìí, a fi ayé wa lé yín lọ́wọ́, a fi ẹbí wa lé yín lọ́wọ́.
Amen.
A fẹ́ kẹ́ wá dá sí ètò tèmi, Olúwa máa bá wa lọ. Gbogbo àwọn ẹ̀kọ́ wà níbí báyìí láti wá bá yín pàdé lórí òkè gbógunmì ní òwúrọ̀ yìí, Olúwa pè wọ́n wá.
Àmín Jésù. Amen.
Níbikíbi tí wọ́n wà, Olúwa pè wọ́n wá. Ní àárín wa ní àṣálẹ́, Olúwa jọba.
Amen.
Olúwa jọba.
Amen.
Ní ìparí ohun gbogbo, Olúwa jẹ́ ká rí ọ. Ẹ̀mí mọ́ wà láàárín wa.
Amen.
Ẹ̀mí mọ́ darí wa.
Amen.
Ẹ̀mí mọ́ gba àkóso.
Amen. Amen.
Jésù Olúwa wa.
Amen. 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 Jesus' name fire. Praise God.
Hallelujah.
Our Lord is good
All the time.
The time. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé a bẹ̀rẹ̀ May 1st, ọ̀sẹ̀ 5, Ọlọ́run dẹ̀ fún wa lóore ọ̀fẹ́ àfilàjá. A rí last Sunday pẹ̀lú ayọ̀ àtàlàáfíà tọmọtọmọ tilétilé wa. Kì í ṣe mímọ̀ ṣe wa o. Àìmọye tá a máa wà, àìmọye làwọn tá a máa rí nínú oṣù tó ń ti kọjá lọ. Kì í pa máa àdúrà gbà, oore ọ̀fẹ́ la rí gbà. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run lórí ọ̀fẹ́ tó ń fi oore ọ̀fẹ́ ẹ̀ dáàbò bò wá. Ọ̀tá ń gbógun lọ́tùn lósì, ṣùgbọ́n Ọlọ́run ò fi àyè gba ọ̀tá láti múrí wa mú, láti borí wa, láti ṣẹ́gun wa. Ẹ jẹ́ á lanu wa gbòòrò ká bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. A dúpẹ́, a yìn ọ́ lógo, a fi ìyìn forúkọ yín, àfògo forúkọ yín fún àánú àtòrè ọ̀fẹ́ tá a rí gbà lórí ayé wa, lórí ilé wa, lórí ẹbí wa, láti lè wà níwájú ẹ̀yin Ọlọ́run láti rí last Sunday. Ah, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá o. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá. Kì í ṣe mímọ̀ ṣe o, kì í ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé Olúọ̀run o. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Kábíyèsí rẹ Olúwa o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Kábíyèsí rẹ Olúwa o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Kí ló ṣe o? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Kí ló ṣe o? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Nínú ayé wa o, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Kábíyèsí rẹ Olúwa o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Kábíyèsí rẹ Olúwa o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Kí ló ṣe o? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora nínú ayé wa o.
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ẹni bá mọ oore rẹ̀ o, kó bá wa gbé Jésù ga. Ẹni bá mọ oore rẹ̀ o, kó bá wa gbé Jésù ga. Ẹni bá mọ oore rẹ̀ o, kó bá wa gbé Jésù ga. Ẹni bá mọ oore rẹ̀ o, kó bá wa gbé Jésù ga. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Lórí ayé wa o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé. Ní gbogbo ìgbà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Lórí ilé wa, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ìgbà ẹ ṣé o. Bàbá, kábíyèsí rẹ̀ Olúwa o. Bàbá tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Kábíyèsí rẹ̀ Olúwa o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló ṣe o? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora lórí wa o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora lórí ilé wa o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. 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 Adé ògo ló dé. Ó jókòó sórí ògo. Bàtà ògo ló wọ̀ o. Aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ ò kìkì ògo, kìkì ògo. Iṣẹ́ tí aṣọ rẹ̀ ò kìkì ògo, kìkì ògo. Kí ló dé? Adé ògo ló dé. Ó jókòó sórí ògo. Bàtà ògo ló wọ̀ o. Aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ ò kìkì ògo, kìkì ògo. Iṣẹ́ tí aṣọ rẹ̀ ò kìkì ògo, kìkì ògo. Kí ló dé? Adé ògo ló dé. Ó jókòó sórí ògo. Bàtà ògo ló wọ̀ o. Aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ o, kìkì ògo, ògo. Iṣẹ́ tí aṣọ rẹ̀ o, kìkì ògo, kìkì ògo. Iṣẹ́ tí aṣọ rẹ̀ o, kìkì ògo, kìkì ògo. Iṣẹ́ tí aṣọ rẹ̀ o, kìkì ògo, kìkì ògo.
Olúwa, ẹ gbà yín wa fún àánú oore ọ̀fẹ́ tá a rí gbà lórí ayé wa, lórí ọmọ, lórí ọkọ, lórí ìjáde wa, lórí ìwọlé wa. Ẹ jẹ́ káyé kó rí wa mú, ẹ jẹ́ kọ́tá rí wa mú. Ẹ ń fún wa lóore ọ̀fẹ́ láti rí Sunday àkọ́kọ́ nínú, láti rí Sunday tó gbẹ̀yìn nínú oṣù karùn-ún. Kì í ṣe mímọ̀ ṣe wa o, kì í ṣe agbára wa, oore ọ̀fẹ́ la rí gbà. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ẹnì kọ̀ọ̀kan wa, àbẹ́nikẹ́ni sunkún, àsọ rere nù, ohun rere ò sọnù wa lọ́wọ́, àti rí ọwọ́ ẹ̀yìn Ọlọ́run ni. Ẹ tí mú wa tẹ̀síwájú, ẹ fara pa wá jẹmújẹ wá níyà. Gbogbo ibi tọ́ta bá sí, ẹ̀ ń tàn mọ́lẹ̀ sí fún wa. Ẹ̀ ń bá wa rìnrìn àjò orí òkè yìí, ẹ̀ ń gba ṣẹ́ṣẹ́ ìránṣẹ́ ìṣe. Kì í ṣe agbára la fi ń ṣe bí kò ṣe agbára èèyàn Ọlọ́run. Ẹ dẹ̀ ń jẹ́ kí ọ̀tá kó tìtẹ̀ mọ́lẹ̀ fún wa. Gbogbo ọ̀nà tọ́ta fẹ́ pa sí lórí ayé wa, ẹ̀ ń tú wọn ká. Ta ló dàbẹ́ èèyàn Ọlọ́run kí bí kò ṣe èèyàn Ọlọ́run? Ta ló tó ọ? Ta lójú ọ̀nà lórí òkè yìí o? Ta ló tó ọ? Ta lójú ọ̀nà láyé lọ́run kò máa má sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò máa má sí o. Ta lójú ọ̀nà? Olúwa yàn pé láyé àti lọ́run kò sẹ́ni tó tó yín. Gbogbo ọ̀nà tọ́ta ń gbà láti rí wa mú, wọ́n ṣàmúfò ni. Gbogbo ọ̀nà tọ́ta gbà láti rí wa mú tọmọtọmọ, wọ́n ṣàmúfò ni. Ẹ̀ ń gbé wa borí, ẹ̀ ń gbé ẹ̀tọ́ wa fún wa, ẹ̀ ń gba ire wa fún wa, ẹ̀ ń gba ayọ̀ wa fún wa, ẹ̀ ń gba ọmọ wa fún wa. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Sister, mommy, daddy, brother, mo kí wa kú ìsinmi tí ò ní the last Sunday tari ní May. Ọlọ́run dẹ̀ ṣe ń bẹ, a máa jọ rí òpin ọdún yìí tọmọtọmọ, tilétilé wa pẹ̀lú ayọ̀ àti ìbùkún àti àlàáfíà in the name of Jesus Christ. Mo kí wa káàbọ̀ sínú program tòní. Ẹ já lọ síwájú Ọlọ́run, ká lọ sọ fún Ọlọ́run pé Olúwa, mo wá yín wá nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ń rí yín, jẹ́já máa gbà á lórí àwọn ọmọ wa o. A máa rò ká má máa béèrè fún àánú nìkan lórí wa. Gbogbo àwọn ọmọ yẹn tó bá jáde, àmọ́ bí tó ń rìn sí. Tá bá dẹ̀ béèrè fún àánú lórí gbogbo ẹ̀ṣẹ̀ nìkan ní dìtẹ̀ nìkan lọ́wọ́. Olúwa jọ nínú àánú rẹ̀. Àwa tá jẹ́ pé a ti yè, a ti wà lábẹ́ òbí, ẹ jẹ́ á máa gbàdúrà pé Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ táwọn òbí mi náà ṣẹ̀ tó lè dí mi lọ́wọ́ láti tẹ̀síwájú, Olúwa dáríjì mi àti màtí òbí mi, kó má bàa sí ìdíwọ́ lórí kankan. Olúwa jọ nínú àánú rẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo lè ṣẹ̀ táwọn ọmọ mi ṣẹ̀ tó ní jẹ́ rí wákàtí yìí, Olúwa jọ ṣàánú. Olúwa jọ ṣàánú. Ẹ̀mí mọ́ jọ ṣàánú, fàánú rẹ̀ gbé wa ró. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Àánú ni mo béèrè, àánú, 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 àánú. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo lè ṣẹ̀ tí àwọn ọmọ mi ṣẹ̀, tí ọmọ ọmọ ọkọ máa ya ọmọ mi ṣẹ̀ tó ní jẹ́ ń rí ní wákàtí, Ọlọ́run ṣàánú. Ro ti ẹ̀jẹ̀ yín tẹ́ta sílẹ̀ lókè Káfárì. Ẹ wo ẹ̀jẹ̀ tó ń ṣàn lókè Káfárì tàdé ládẹ́gùn. Jésù Kristi, ẹ wo tádẹ́gùn tó ń dé yín, ẹ wo ìṣó tó ń fi gún yín lọ́wọ́, ẹ wo ìṣó tó ń fi gún yín lẹ́sẹ̀, ẹ wo ọkọ̀ tó ń fi gún yín lẹ́gbẹ̀ẹ́. Ẹ wo ẹ̀jẹ̀ tó ń gọ́tọ̀, ẹ wo ibi tẹ́ ti ń gbàdúrà, tí sọ ẹ̀jẹ̀, tí sọ àdúrà, omi tó ń jáde lára yín tó di ẹ̀jẹ̀. Ẹ̀mí mọ́ wo ẹ̀jẹ̀ yẹn torí ẹ̀ṣẹ̀ mi àtàwọn ọmọ mi àti ilé mi lẹ ṣe tẹ̀jẹ̀ sílẹ̀. Olúwa fọ̀ wá mọ́, Olúwa fọ̀ wá mọ́, Olúwa fọ̀ wá mọ́. Bá ṣe ń lọ sínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, kí ohun tuntun lè fà nínú ayé wa. Olúwa fọ̀ wá mọ́, fọ̀ mí mọ́, fọ̀ ọmọ mi mọ́, fọ̀ ọkọ máa ya mọ́. Olúwa fọ̀ wá mọ́. Gbogbo ẹ̀mí àìgbọ́ràn tínú wa la ó ṣe ni. Olúwa sọ wá di mímọ́ tọmọtọmọ, tilétilé wa. Ẹnì kọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ prayer line yìí, Olúwa sọ wá di mímọ́. Kí ló ń díre wa lọ́wọ́? Kí ló ń dí ẹ̀rí wa lọ́wọ́? Kí ló ń dí ìdáhùn àdúrà wa lọ́wọ́? Ó ń láìsí ẹ̀ṣẹ̀ ìjìyà kò sí. A lè wà ní ẹ̀ṣẹ̀ ká ní kò rọ̀fẹ́ kó máa pọ̀ sí. Ọlọ́run ṣàánú, fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́, sọ wá di mímọ́. Mú ẹ̀mí àìgbọ́ràn kúrò nínú ayé wa àtàwọn àtọmọ wa ká lè tẹ̀síwájú. Oore ọ̀fẹ́ tí ń gbégbé ayé ìwà mímọ́ àti òdodo, Olúwa gbé wọ̀ mí tọmọtọmọ, ẹ já béèrè. Oore ọ̀fẹ́ tí ń gbégbé ayé ìwà mímọ́ tọmọtọmọ, àtọkọ àtaya, Olúwa gbé wọ̀ wá.
Oore ọ̀fẹ́ tí ń gbé ìgbé ayé ìwà mímọ́ tí àdúrà ò ní fi ní ìdènà, Olúwa gbé wọ̀ mí àtèmi àtàwọn ọmọ mi. Ẹ gbàdúrà yẹn. Oore ọ̀fẹ́ tí ń gbé ìgbé ayé ìwà mímọ́ tọmọtọmọ, Olúwa, tí ẹ̀ṣẹ̀ ò ní fi dí wa lọ́wọ́ láti gba ire, Olúwa jọ̀ọ́ gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi. Ọlọ́run àánú, jọ̀ọ́ fàánú bẹ̀ wá wò, kí ẹ̀ṣẹ̀ má ṣe dí wa lọ́wọ́ láti gba ire àti ìrọ̀lẹ́ yìí. Jésù Kristi Olúwa wa, amen. A wá béèrè fún agbára. Olúwa, mò ń béèrè. Jésù Kristi Olúwa wa, amen. A fẹ́ béèrè fún agbára láti la ẹ̀wọ̀n nǹkan méjìlá máa gbàdúrà: ọ̀sẹ̀ tuntun, oṣù tuntun. By Tuesday ń ṣe oṣù eléyìí máa parí, a máa bẹ̀rẹ̀ oṣù mìíràn, oṣù tuntun, June, ní June ní February Wednesday. A gbọ́dọ̀ gbàdúrà yẹn papọ̀. Oníkan téèyàn bá ti lè fi lé Ọlọ́run lọ́wọ́, kò sí plan ọ̀tá kan tó lè ṣe kí ni o tó lè rí wa mú. Nǹkan tí Ọlọ́run fi ń kó wa jẹ every month nìyẹn. A ó lọ síwájú Ọlọ́run. Olúwa, agbára tí èmi àti àwọn máa fi la oṣù June kọjá, agbára tá a máa fi la ọ̀sẹ̀ tuntun yìí já, tí bí ò ní ṣẹlẹ̀ sí wa tọmọtọmọ, tilétilé wa, Olúwa rọ̀jò iná agbára náà lé wa lórí. Iná agbára tí June ò ní fi sọ mí nù tọmọtọmọ, tí mi ò ní sọ rere nù nínú oṣù kẹfà ní June. Olúwa, agbára tí June ò ní fi sọ mí nù, tí mi ò ní sọ rere nù, agbára tí èmi àtàwọn máa fi la oṣù June kọjá, agbára tá a máa fi làájá pẹ̀lú ayọ̀ àtàláfíà, Olúwa dáná agbára náà sínú ayé mi. Ẹ wo June yẹn, ọ̀pọ̀lọpọ̀ òun ni ìyanu máa ń fà torí middle of the year ni. Àwọn àdúrà tí èèyàn ti ń gbà láti January, èèyàn máa ń kóra àdúrà ẹ̀ ní June, èèyàn tó wá kó ní December, èèyàn kó papọ̀, á sọ fún Ọlọ́run. June jẹ́ June tó máa ń ṣiṣẹ́ àṣìṣe téèyàn máa ń rí ìyanu, ṣùgbọ́n bẹ́ẹ̀ lọ̀tá náà máa ń ṣe kí ni o, ó ti mọ plan Ọlọ́run, á ti máa gbógun. Á sọ fún Ọlọ́run, agbára tí mi ò ní sọ rere nù, tí June ò ní sọ mí nù, tí ọ̀sẹ̀ tuntun tí màá bọ́ sí tí mi ò ní ṣe kò ń gẹ́ bí tọmọtọmọ, Olúwa dáná agbára náà sì máa yé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Agbára tí ojú máa ti ọ̀tá lórí ìdílé mi, Olúwa dáná agbára náà sì máa yé wa. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run orókè gbógun mi, Ọlọ́run orí òkè gbógun mi, Ọlọ́run orí òkè gbógun mi. Mo ké pè ní wákà, mo ń béèrè fún iná àṣẹ àtagbára ọ̀tun láti orí tẹ̀ wá. Olúwa, iná àṣẹ àtagbára ọ̀tun tí mi ò tí máa fi la ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ bọ́ sí àti máa tá mọ́ oṣù tuntun, tipa àti ètò òkùnkùn ní ká mi, tó ní ká ọmọ mi, tó ní ká ilé mi, tí gbogbo ìmọ̀ òkùnkùn ní ṣẹ́ lé mi lórí tọmọtọmọ, Olúwa dáná agbára náà sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Olúwa rọ̀jò iná agbára sínú ayé wa. Ọ̀run o, ó yá dáná agbára sínú ayé mi àti mi àtàwọn mi àtọkọ máa yá mọ́, tí ipá àti ètò òkùnkùn ní lè ṣe kí ni o, tó ò ní lè lágbára lórí ayé wa, tí June ò ní sọ wá nù, tí June ò ní gba ohun rere lọ́wọ́ mi tọmọtọmọ, tí ìjì tó fẹ́ jà ní June tó ní jà má tèmi àtàwọn ọmọ mi àti ilé mi, Olúwa dáná agbára náà sínú ayé mi. Kí gbogbo plan òkùnkùn tó lè nínú agbára òkùnkùn ní oṣù kẹfà tó ní lè jíṣẹ́ ibi fún mi, Olúwa dáná agbára náà sínú ayé mi. Ẹ gbàdúrà yẹn mọ́ mi, ẹ gbà á, dáadé, ẹ gbà á. Màkàórí kẹsí, màkàórí kẹsí mà. Iná àṣẹ àtagbára, sísà brọ́dà, ẹja gbàdúrà yẹn. Iná àṣẹ àtagbára, iná àṣẹ àtagbára tí gbogbo ètè Sàtánì ò ní lè ṣẹlẹ̀ mi lórí tọmọtọmọ, tí gbogbo plan òkùnkùn ò ní lè fà nínú ìdílé mi, tí mi ò ní sọ rere nínú tó rere ò ní sọnù mọ́ mi lọ́wọ́, Olúwa jọ̀ọ́ dáná àṣẹ àtagbára náà sínú ayé mi, sínú ọ̀sẹ̀ tuntun, sínú oṣù tuntun tá a fẹ́ bọ́ sí. Olúwa wọ̀ mí ní agbára, wọ̀ ọmọ mi ní agbára, wọ̀ ọmọ kọ́ máa yá ọmọ mi ní agbára, wọ̀ ìdílé mi ní agbára. Iná àṣẹ àtagbára tá yóò ní fi gbaṣẹ́ lọ́wọ́ mi, ó yẹ gbàdúrà. Iná àṣẹ àtagbára tá yóò ní fi gbá rere lọ́wọ́ mi, iná àṣẹ àtagbára tá yóò ní fi gbaṣẹ́ lọ́wọ́ àmọ́ mi, Olúwa dáná àṣẹ àtagbára náà sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi. Iná àṣẹ àtagbára tí ìpinnu òkùnkùn ò ní ṣẹlẹ̀ mi lórí, ó yẹ máa dá, máa dá, máa dá, máa dá, máa dá. Iná àṣẹ àtagbára tí ètí òkùnkùn tó ní lè fà nínú ayé mi àti ọmọ mi àti ilé mi, nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, Olúwa dá sínú ayé mi, Olúwa dá sínú ayé mi, Olúwa dá sínú ayé mi.
Olúwa dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kọ́mọ ayé ọmọ. Ẹ gbàdúrà. Iná àṣẹ àtagbára tí mi ò ní sunkún, tẹ́ kò ní wọnú ìdílé mi nínú oṣù kẹfà, nínú ọ̀sẹ̀ tuntun yìí. Iná àṣẹ àtagbára tí ń gbé ẹkún mi, tí ń gbé ìbànújẹ́ mi, tí ń gbé òṣè mi. Olúwa dá sínú ìdílé mi, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi. Olúwa máa dá, Olúwa máa dá, Olúwa máa dá, Olúwa dáná àtàgbára sínú ayé mi. Olúwa dáná àṣẹ àtagbára sínú ayé mi. Olúwa dáná àṣẹ àtagbára sínú ayé mi. Olúwa dáná àṣẹ àtagbára sínú ayé mi. Makauri kazontori kashima, kauri kazontori kashima, isiri kauri kazontori kashima, kauri kazontori kashima, makauri kazontori kashima, kauri kazontori kashima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ wọ bá ṣe ń gbà á every time yẹn, ó ní ojú Sátánì ráyè wọnú ayé wa. Wọ́n try, ṣùgbọ́n Ọlọ́run ò fàyè gbà wọ́n. Àwọn agbára tá à ń béèrè yẹn, ó ní ò jẹ́ kí ẹ ló máa ń jẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn sí ibi tí ọ̀tá pa sí. Lọ́lọ́ máa fàṣírí ìkọ̀kọ̀ hàn wá, tá a máa fi lè dojúkọ gbogbo ẹnikẹ́ni tó fẹ́ ṣe kí ni o, tó fẹ́ yọ alẹ́nu, tó fẹ́ yọ àmọ́ alẹ́nu. Ẹ jẹ́ á gbàdúrà ẹlẹ́kọ̀ọ́ sí, ẹ jẹ́ á béèrè. Olúwa, mi ò lè dárìnrìn àjò ọ̀sẹ̀ yìí tọmọtọmọ mi. Sábà ń béèrè fún agbára yẹn, òun la fi máa ń lálàá mìíràn tá a máa lálàá ṣẹ́gun, la máa fi lálàá ṣẹ́gun, torí pé agbára yẹn ló ń jà fún wa, ló ń jà fún àmọ́ wa, ló ń jà fún ilé wa, ló ń jà fún wa níbi iṣẹ́. Ẹ jẹ́ á ti gbàdúrà lẹ́ẹ̀kan sí. Olúwa dáná àṣẹ àtagbára tó máa jà fún mi nínú oṣù tuntun June tí mò ń lọ yìí, nínú ọ̀sẹ̀ tuntun, táyé ò ní fi gba rere lọ́wọ́ mi, tí ìpinnu kò ní ṣẹlẹ̀ mi lórí, tí ìpéjọpọ̀ ọ̀tá ò ní ṣẹlẹ̀ mi lórí tọmọtọmọ tilétilé mi. Olúwa dáná àtagbára náà sínú ayé wa. Ó yẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run tó ní gbogbo agbára láyé àti lọ́run, mo ké pè ní wákàtí, ẹ sọ̀kalẹ̀ sínú ayé mi lódìndín, ẹ sọ̀kalẹ̀ sínú ayé àwọn ọmọ mi, ẹ sọ̀kalẹ̀ sínú ayé àwọn ọkọ ọmọ, aya ọmọ mi ní, ọmọ ọmọ mi ní. Ẹ sọ̀kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára yín. Ẹ gbé wa wọ̀ pẹ̀lú agbára tẹ́ fi ń jí Ọlọ́run, agbára tí ń jà fúnni lójú olójàlá, agbára tí ń gbé ikú mi, tí ń gbé àìsàn mi, agbára tí ń gbé ogun mi, agbára tó yẹ pé gbogbo plan òkùnkùn tó lè plan nínú oṣù kẹfà, nínú ọ̀sẹ̀ tuntun, tó ní lè fi farahàn nínú ayé mi tọmọtọmọ tilétilé mi. Olúwa gbé agbára náà wọ̀ mí. Olúwa gbé wọ̀ ọmọ mi. Olúwa gbé wọ̀ ọmọ kọ́ máa ya ọmọ mi. Agbára tí oṣù kẹfà ò ní sọ wá nù tọmọtọmọ, Olúwa gbé wọ̀ wá. Agbára tó oṣù kẹfà ò ní sọ wá nù lórí òkè yìí tọmọtọmọ tilétilé wa. Agbára tí gbogbo ìpinnu òkùnkùn ní ṣẹlẹ̀ wa lórí òkè yìí nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, Olúwa dáná agbára náà sínú ayé wa. Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé wa. Olúwa wà ní agbára. Ọ̀run wọ̀ wá ní agbára. Jésù wọ̀ wá ní agbára. Olúwa kún mi fún agbára. Olúwa kún àwọn ọmọ mi ní agbára. Olúwa kún ilé wa ní agbára. Agbára tá a bá jáde lọ, tá a máa jáde láyọ̀, tá a máa wọlé láyọ̀, tá a ní ṣe kò gẹ́ bí àtàwọn tó wà ní tòsí ní, àtàwọn tó wà lọ́nà jíjìn. Agbára tá a ní fi gba lẹ́tà fọ̀ nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Dáná agbára sínú wa. Dáná àṣàtàgbára sínú ayé wa. Olúwa dáná agbára sínú wa. Olúwa dáná agbára sínú wa. Olúwa dáná agbára sínú wa. Àní tá a máa fi lọ oṣù kẹfà já, tá a ní sọ rere nù, tíṣẹ́ ò ní gbọ́mọ lọ́wọ́, tí ọ̀tá ò ní gba rere lọ́wọ́ wa, tí ọ̀tá ò ní fi gbọ́mọ lọ́wọ́ wa, tó ní gbẹ ọkọ lọ́wọ́ wa, tó ní gbẹ̀yà lọ́wọ́ wa, tó ní gbọ́ ọmọ ọkọ ọmọ ya ọmọ lọ́wọ́ wa. Agbára náà tẹ́ kò ní wọnú ilé wa, tí ìbànújẹ́ ò ní fi wọnú ilé wa. Agbára yìí ni mò ń béèrè, agbára tí ń tagun dànù, tí ń tabi dànù. Olúwa dá sínú ayé wa, dá sínú ayé wa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ ọkọ ọmọ ayé ọmọ. Gbogbo ẹnikẹ́ni tó ń farahàn lórí òkè yìí nínú ẹ̀mí àti òdodo ti Nàìjíríà ni, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, Olúwa dáná agbára má fọkàn mọ́ mi níṣe. Olúwa dá sínú ayé wa. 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 Jésù Kristi Olúwa wa, amen, amen. Ẹ já wa lo agbára yẹn. Ẹ já sọ tẹ́lẹ̀. Ẹ gbọ́rọ̀ Olúwa. Gbogbo ohun tọ́lọ́run dá, gbọ́rọ̀ Olúwa nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, o ò lè jíṣẹ́ ibi fún mi. Gbogbo ẹ̀yin ìpéjọpọ̀ òkùnkùn láyé àti lọ́run, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ ṣagbára nù lórí ayé mi, lórí àwọn ọmọ mi nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun. Ẹ ṣagbára nù, ẹ dá láìlágbára. Gbogbo ipá àti ètè tẹ bá ń gbèrò níbikíbi lórígun mẹ́rin àgbáyé yìí, kí náà ti àrà kó máa kọlù yín. Èyí tí à ń péjọ ibi lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kọmọ ya mọ nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, ẹ gbọ́rọ̀ Olúwa.
Iná àtàrà kó fọ́ yín tútú. Iná àtàrà kó run yín dànù. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ní mi lára, tẹ́ fẹ́ ní àmọ́ mi lára, ẹ gbàdúrà yẹn. Ẹ̀yin tẹ́ fẹ́ gba oríire lọ́wọ́ mi nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, mo ẹ gbọ́rọ̀ Olúwa, iná àtàrà kó fọ́ yín tútú. Gbogbo ohun tọ́lọ́run dá, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè jíṣẹ́ bí fún mi. Mo run yín dànù pẹ̀lú náà tí agbára Ọlọ́run àlà. Ó yẹ ẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́, mo pa á láṣẹ ni, nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, gbogbo ohun tọ́lọ́run dá pátá, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè jíṣẹ́ ibi fún mi, ẹ lè jíṣẹ́ ibi fún àwọn ọmọ mi, ẹ lè jíṣẹ́ ibi fún iṣẹ́ ìránṣẹ́ mi, fún àwọn ọmọ mi, fún iṣẹ́ ọmọ, fún ìkó wọn, ẹ lè jíṣẹ́ ibi fún ọkọ ọmọ aya mọ́. Gbogbo ẹnikẹ́ni tó ń fi ibi wá mi kiri nínú oṣù kẹfà, nínú ọ̀sẹ̀ tuntun, lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọkọ ọmọ aya mọ́, iná àti àrá kó run yín dànù. Má ka orí kẹsí nítorí kẹsí mà ká orí kẹsí mà. Gbogbo ẹ̀yin tẹ́ ń bínú sí ìwà láàyè Ọlọ́run nínú ayé mi, nínú ayé àmọ́, nínú ayé ọmọ ọkọ ọmọ aya mọ́, iná àti àrá kó fọ́rí tútú. Mà orí kẹsí ká orí kẹsí mà. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi orúkọ mi àti orúkọ àwọn ọmọ mi wẹ́lọ̀ kiri nínú oṣù kẹfà, ní oṣù kejì, nínú ọ̀sẹ̀ tuntun, àtẹni tó ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, àtẹni tó bẹ̀ yín lọ́wọ́ ẹ̀, mo pa á láṣẹ ni, iná àti àrá kó run yín dànù. Níbi kí tẹ bá wà lógún mẹ́rin àgbáyé, ìsàlẹ̀ lẹ́wà ní, nínú omi ní, lóríta mẹ́ta ni, gbogbo ẹ̀yin agbára tẹ̀ ń gbèrò ibi nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, lórí mi, lórí àmọ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ìpè mi, lórí ayé ẹnìkankan wa, mo pa á láṣẹ ni, mo ló májẹ̀mú ìpè, iná àti àrá kó fọ́ yín tútú. Ìmọ̀ yín kì yóò jọ, ẹ ó gbìmọ̀ náà yóò di asán in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin ìsopọ̀ ogun, ẹ gbọ́rọ̀ Olúwa lórí iṣẹ́ ìránṣẹ́ Gospel World Outreach Ministry tẹ́ ẹ̀ ń wọ́nà láti dojúkọ iṣẹ́ ìránṣẹ́ ìfẹ́ ṣe ń gbèrò ẹ̀ níbikíbi tó bá wà lórí mẹ́rin àgbáyé, iná àti àrá kó máa fọ́ yín tútú. Ẹ̀yin ìsopọ̀ ogun lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kan máa ya ọmọ nínú ọ̀sẹ̀ tuntun tá bọ́ sí, nínú oṣù tuntun tá fẹ́ bọ́ sí, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, iná àti àrá kó fọ́ yín tútú. Ìmọ̀ yín ò ní jọ, èrò yín á di asán, ìgbìmọ̀ yín kó túká lórí ayé ẹnìkankan tá à ń bẹ lábẹ́ píálẹ̀ àwọn tá ìmáwó mẹ́sẹ̀gì, gbogbo àwọn tá a wà Nàìjíríà, tá a wà lókè òkun, tá à ń fi ọkàn kan àti ìfẹ́ wá sí orí òkè yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá gbèrò ibi lórí wa, lórí ọmọ wa nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, iná àtàrà kó fọ́ yín tútú. Mo dúró, mi ò dá dúró, mo sọ láti orí ìtẹ́ wá, torí pé gbogbo agbára láyé àti lọ́run láti fi fọ́ mi. A sì kọ pé kí ẹnikẹ́ni má ṣe yọ alẹ́, torí pé àrùn àpá Kristi kiri. Ẹ̀yin ayọ̀ lẹ́nu òkùnkùn lórí mi, lórí àwọn ọmọ mi, ẹ̀yin ayọ̀ lẹ́nu òkùnkùn lórí òkè yìí, ẹ̀yin ayọ̀ lẹ́nu òkùnkùn lórí ire wa, lórí ayọ̀ wa, tẹ́tí lọ plans léde wa nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, iná àtàrà kó fọ́ yín tútú, ìjì kó jà yín. Bẹ́ẹ̀ ṣe ń lọ láti ìlú délùú, láti orílẹ̀-èdè torílẹ̀, ẹ̀ ní padà dé. Ọ̀sẹ̀ tuntun yìí, ẹ máa sọ fún Ọlọ́run, agbára kágbára ò lè dire mi lọ́wọ́, ẹnikẹ́ni ò lè di ayọ̀ mi lọ́wọ́. Ẹ pàṣẹ, ẹnikẹ́ni tó bẹ lọ́nà mi láti gbáre nínú ọ̀sẹ̀ tuntun, ẹ gbọ́rọ̀ Olúwa, àpáta ìra ẹ kó forí tútú. Ẹnikẹ́ni tó bá fẹ́ dúró sí ìdí, tó fẹ́ jẹ́ ìdíwọ́ ìdènà lórí ire mi, lórí ayọ̀ mi, lórí ire àwọn ọmọ mi nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, nínú oṣù June, bó ṣe nǹkan ṣe pọ̀ tó, kí àpáta ìra ẹ kó máa forí tútú. Ẹ bẹ̀rẹ̀ sí máa sọ fún Ọlọ́run nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, èmi àtàwọn àní lásẹ̀ǹtì ara, àní lásẹ̀ǹtì ẹ̀mí, ibi ò ní ṣẹlẹ̀ sí wa, owó òkùnkùn kò ní ká wa, ipá àti ètò kò ní ṣẹlẹ̀ wa lórí. A ó máa lọ láti inú ògo dé inú ògo, a máa lọ láti inú ọlá dé inú ọlá. Ire tó ń bẹ nínú oṣù June, tó ń bẹ nínú ọ̀sẹ̀ tuntun, kó bẹ̀rẹ̀ sí máa wá mi rí tọmọtọmọ, tilétilé mi. Ẹ sọ fún Ọlọ́run, ìwọ oṣù June, ìwọ ọ̀sẹ̀ tuntun, gbọ́rọ̀ Olúwa, mú mi ṣe kòǹgẹ́rẹ́, ire kó ṣe kòǹgẹ́ mi, aláàánú kó wá mi rí, olóore kó wá ọmọ mi rí. Ohun gbogbo tí mo ti ń lépa látọjọ́ pẹ́ nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, kó bẹ̀rẹ̀ sí máa tẹ̀ mí lọ́wọ́. Olúwa, nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa, connect pẹ̀lú olóore mi, connect pẹ̀lú aláàánú mi, connect pẹ̀lú olùrànlọ́wọ́ mi. Nínú oṣù ọ̀sẹ̀ tuntun, jẹ́ kí ire àtayọ̀ kó jẹ́ tèmi, àlàáfíà Ọlọ́run kó jọba nínú ilé wa. Ògo ni forúkọ yín.
Jésù Kristi Olúwa wa. Amen. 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 In the name of Jesus Christ. Fire. Wọ́n lọ síwájú Ọlọ́run. Wọ́n wá sọ fún Ọlọ́run. Gbogbo agbára máa gbàdúrà yẹn o. Ìyá kan dojúkọ bí mo Ọlọ́run ṣe fi hàn mí. Ìwọ ẹ̀mí ìpọ́njú, gbọ́rọ̀ Olúwa, o ò lè bá mi ràjò oṣù kẹfà, o ò lè bá mi ràjò ọ̀sẹ̀ tuntun. Ká tó lọ béèrè ìbùkún tọ́lọ́run ní ká béèrè, ẹ já gbàdúrà yẹn náà. Ìwọ ẹ̀mí ìpọ́njú, gbọ́rọ̀ Olúwa. Bóyá ti máa ń lálàá yẹn tọ́lọ́run fi hàn mí, máa ń rí ata, bóyá rodo, ata dúdú ta pupa. Gbàdúrà yẹn o, gbàdúrà yẹn dáadáa. Ìwọ ẹ̀mí ìpọ́njú, gbọ́rọ̀ Olúwa, o ò lè bá mi ràjò ọ̀sẹ̀ tuntun yìí, o ò lè bá mi ràjò oṣù tuntun. Gbọ́rọ̀ Olúwa, iná orun ẹ̀ dà lẹ́yìn mi. Gbogbo ohun tá a fi ẹ̀mí ìpọ́njú pé ó yá jáde nínú ayé, ó ti gbàgbára, iná ti wọnú ayé wa. Ohun tó ń lépa tó tẹ̀ ẹ́ lọ́wọ́, ìpọ́njú ni. Ohun tó ń ronú lé lórí tí ó tẹ̀ ẹ́ lọ́wọ́, tí inú ẹ̀ ń bàjẹ́, ìpọ́njú ni. Tètè sọ fún Ọlọ́run. Ìwọ ẹ̀mí ìpọ́njú yìí, kí ló ń ṣe nínú ayé mi? Kú ẹrù ẹ kó jáde nínú ayé mi. Ò lè bá mi ràjò ọ̀sẹ̀ tuntun, o ò lè bá mi rìn, o ò lè bá ọmọ mi rìn. Ìwọ fà ìpọ́njú, jáde. Akọ́ ìgbàyà yóò pé yín àlejò, ẹ fi bẹ̀rẹ̀ sẹ́jẹ̀ mi kọ́ ló fi yín àlejò lẹ́jẹ́. Ó yẹ ẹ fà tú tí gbogbo tí gbogbo nínú ayé mi. Ó yẹ ẹ jáde, ó yẹ ẹ sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìwọ ẹ̀mí ìpọ́njú, gbọ́rọ̀ Olúwa, kú ẹrù ẹ nínú ayé mi. Àdúrà tọ́lọ́run ká gbà ní ẹgbàá o gbà. Ó lè jẹ́ ayé ẹnìkan ló wà, ó lè jẹ́ nínú ayé ọmọ wa, ó lè jẹ́ nínú ayé ọkọ. Ẹ gbàdúrà yẹn. Ìwọ ẹ̀mí ìpọ́njú tó fẹ́ bá wa ràjò oṣù tuntun, ọ̀sẹ̀ tuntun, rọ́ ló pa. Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́ máa yá ọmọ, nínú iṣẹ́ ìránṣẹ́. Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú bá, ó yẹ gbiná, torí pé ìwé mọ́ sọ pé ohunkóhun tá ò bá gbìn, á fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀yin àlejò ìpọ́njú nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ ọkọ máa yá mọ́, nínú iṣẹ́, nínú okòwò wọn, nínú ìdílé wọn, irọ́ ló pa. Ó lè bá ara àjọṣe tuntun yìí. Àṣírí ẹ̀ ti tú, Ọlọ́run ti tọ̀ mọ́lẹ̀ síbi tó wà. Ó yá, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yá, máa fà tú. Bó ṣe ń fà tú bẹ́ẹ̀, ó yá, gbiná, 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 gbiná. Irúgbìn ìpọ́njú nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ó yá, máa fà tú, ó yá, máa fàtú, ó yá, máa fàtú, ó yá, máa fàtú. Bẹ́ ṣe ń fàtú, ó yá, gbiná, gbiná. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹjá ti sọ fún Ọlọ́run gbogbo ń ta fi ìpọ́njú pèsè. Ìpọ́njú ṣe lórí ọmọ, ṣe lórí ọkọ, lórí aya, lórí ìdáwọ́lé wa. Ẹ gbàdúrà yẹn. Ajá dáná sí i, ó lè ti máa rí fìrìfìrì ẹ̀. Gbèsè ìpọ́njú ni, àìfàtó ìpọ́njú ni, àìsàn ìpọ́njú ni, wọ́n máa fi ẹ̀tọ́ wa dùn wá, ìpọ́njú ni. Àìsàn tó yẹ pé tó bá lóògùn lónìí, tó bá lọ sí tù lọ́la, wà á ti lọ lọ́la, ìpọ́njú ni. Wọ́n ń fi ayọ̀ ẹ̀dùn, ìpọ́njú ni. Sọ fún ìwọ ọ̀sẹ̀ tuntun, gbọ́rọ̀ Olúwa. Ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun ni. Ìwọ ọ̀sẹ̀ tuntun, ìwọ oṣù tuntun, gbọ́rọ̀ Olúwa. Ìpọ́njú ò lè bá mi rìn. Ìwọ ẹ̀mí ìpọ́njú ò lè bá mi rìn ọ̀sẹ̀ tuntun yìí, ò lè bá mi rìn oṣù tuntun. Mo pa á láṣẹ ni, mo rún ẹ́ dà nínú ayé mi, nínú ayé àmọ́ mi. Ó yá, kó èrò ẹ jáde, kó gbiná sọ̀rùn, kó jóde rú. Ó yá, ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ẹ̀mí mọ̀, mo pa á láṣẹ ni, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run àlà. Ìwọ ẹ̀mí ìpọ́njú, gbọ́rọ̀ Olúwa, o ò lè bá mi rìn àjò ọ̀sẹ̀ tuntun tọmọtọmọ, tilétilé mi. Oṣù tuntun, oṣù Júù yìí sẹ́, mo fẹ́ kórè àdúrà, o ò lè bá mi rìn. Tó náà mo pa láṣẹ gọ́mọ láṣẹ, mo fi iná àtàrà lé ẹ jáde níbi kọ́lọ́fín tó lè wà. Akọ́ ìgbàyà yóò pẹ́ yín àlejò, ẹ fi bẹ̀rù sọ́jáde mi kọ́lọ́fín. Ẹ̀yin àlejò tẹ́ ti wọnú lé mi wá, tí ẹ̀ ń jọba nínú ilé ayé àmọ́ mi, tẹ́ ẹ̀ ń jọba nínú iṣẹ́ wọn, nínú okòwò wọn. Ìwọ ìpọ́njú tó ń fa ìkórìíra, tó ń fa àmúbọ̀n rere, tó ń fa ìjákulẹ̀, irọ́ ló pa. Ó lè bẹ́ẹ̀mí àtàmọ́ mi ràjò nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun. Iná àti àrá kórun ẹ̀ dànù kúrò níbi tó wà, níbi kọ́lọ́fín tó lè wà, nínú kọ́lọ́fín iṣẹ́ wa, nínú kọ́lọ́fín ọjà wa, nínú kọ́lọ́fín ìdílé wa ni, nínú kọ́lọ́fín iṣẹ́ ìránṣẹ́ ni. Iná àti àrá, ó yá ṣàwárí ẹ̀, ó yá jorun, ó yá jorun. Ìwọ dídẹ̀ ẹ̀mí ìpọ́njú, ó yá gbiná sọnù nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ó yá gbẹ dànù.
Láti òní lọ, ẹbẹ̀ máa sọ fún Ọlọ́run, mi ò gbọ́dọ̀ mọ́mú bọ́ rere, ohun rere ò gbọ́dọ̀ sọnù mọ́ mi lọ́wọ́. Wọn ò gbọ́dọ̀ fi ẹ̀tọ́ mi dùn mí. Wọn ò gbọ́dọ̀ sọ mí dáláìmọ̀ṣe lórí tàṣeyọrí. Ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká mi tọmọtọmọ nínú oṣù tuntun yìí. In the mighty name of Jesus Christ. Isiri kaurika sontorika shima kaurika zima. Jésù Kristi Olúwa wa. Amen. Mo gbàdúrà bọ́lọ́run ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ. Gbogbo ohun tá a fi ìpọ́njú pè nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, mo fa tú tí gbòǹgbò tí gbòǹgbò bá ó yẹ máa fàtú. Bẹ́ẹ̀ ṣe ń fàtú bẹ́ẹ̀, ó yẹ gbiná, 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 ó yẹ gbiná. Nínú ọ̀sẹ̀ tuntun, ní oṣù tuntun yìí, gbogbo plan ìpọ́njú, gbogbo irúgbìn ìpọ́njú tó ti lè plan síwájú wa, èyí tó ti ń fa èyí tó ìfẹ́ farahàn ni, mo pa á láṣẹ ni. Mo fa ohun títí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé wa, nínú ayé ọmọ wa, nínú ayé ọkọ ọmọ ayé ọmọ wa, nínú iṣẹ́ wa, nínú bísínẹ́sì wa, nínú òkò wa, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ó yẹ máa fàtu. Bẹ́ẹ̀ ṣe ń fàtu báyìí, ó yẹ gbiná sọnù. Gbogbo ẹ̀yin tẹ́ sọ́pọ̀ ogun ìpọ́njú yìí nínú ayé ẹnìkankan wa, ilẹ̀ kó lanu kó gbé yín mì. Akọ pé àjọ gbọ́dọ̀ wà láàyè. Ẹnikẹ́ni tó ní plan ìpọ́njú lórí ayé wa, lórí àwọn ọmọ wa, lórí ilé wa, lórí iṣẹ́ wa, ẹ gbọ́rọ̀ Olúwa, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ó yá gbé wọn mì. Ilẹ̀ gbé wọn mì. Gbogbo ẹnikẹ́ni tó ní ìwà láàyè wọn ń bọ̀ nínú, gbogbo ẹnikẹ́ni tó ń forúkọ wa àtọmọ wẹ́lọ̀ kiri, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ó yá lanu kó gbé wọn mì, tí wọ́n ṣòfò dànù. Ọlọ́run àlàáfíà, ó yá jọba nínú ayé wa nínú oṣù tuntun. Kárí ẹ̀yìn Ọlọ́run alààyè. Jésù Kristi Olúwa wa. Amen. Yes, Ọlọ́run ní ká gbàdúrà kan báyìí ká tó lọ sínú prayer. Ọlẹ́nìkan wà láàrin wa, ibi iṣẹ́ tó ti kúrò ní Nàìjíríà ló ti rí rẹ̀. Ó dẹ̀ wà ní Amẹ́ríkà yìí o. Ó ń rí rẹ̀ nínú ibi iṣẹ́ ibi tó ti kúrò. Gbàdúrà yẹn, ibi tó ti gbérí tó ti rí rẹ̀, iléèwé tó ti gbérí tó rí rẹ̀, ìfàsẹ́yìn ni o. Sọ fún ọlọ́ gbogbo ẹ̀yin ogun ìpadà sẹ́yìn, ẹ lè bá mi ràjà ayé mi, ẹ lè bá mi rìn. Ó yẹ ẹ fi iná àti kó dá ń padà lẹ́yìn mi. Ẹ̀yin ogun ìfàsẹ́yìn, gbàdúrà yẹn o. Ó ti kúrò níbì kan tipẹ́, kì í ṣọdún kan, kì í ṣọdún méjì, kì í ṣọdún mẹ́ta, kì í ṣọdún mẹ́rin, ó ti ń bára ẹ̀ ń bẹ̀, kò ń jẹ́ kéèyàn tẹ̀síwájú. Ẹ̀mí wọn ní ká gbà á. Ìwọ ogun ìpadà sẹ́yìn nínú ayé mi, nínú ayé àmọ́ mi, tẹ́ ẹ̀ bá tiẹ̀ ríra ayé, ó lè jẹ́ àmọ́ yín, ó lè jẹ́ ọkọ ọmọ, ó lè jẹ́ aya ọmọ, ẹ gbà fún wọn. Ẹ̀yin ẹ̀mí ìpadà sẹ́yìn, ẹ̀yin ogun ìpadà sẹ́yìn, ẹ̀yin ogun tó fẹ́ kí tún lọ bẹ̀rẹ̀ láti ABC, òun ríra nílé tó ti gbé rí, gbàdúrà yẹn. Àwọn ogun tó fẹ́ kéèyàn gba ire ni. Ẹ gbọ́rọ̀ Olúwa, iná àtàrà kó run yín dànù. Ẹ lè bá mi ràn ajá ayé mi, iná kó dá yín padà kúrò lẹ́yìn mi. Ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù. Ó yẹ já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ẹ̀mí mọ̀, mo pa á láṣẹ ni, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run alààyè. Ẹ̀yin ogun ẹ̀mí padà sẹ́yìn, ẹ̀yin ogun adánipadà sẹ́yìn, ẹ̀yin ogun tẹ̀ ń pílánì padà sẹ́yìn nínú oṣù kẹfà yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí, sínú ayé mi, sínú ayé àmọ́, sínú ayé ọmọ nǹkan máa ya ọmọ ìrọ̀lẹ́ pa sínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ lè bá wa rìnrìnàjò ayé wa. Iná àtàrà kó pín níyà pẹ̀lú wa. Iná àtàrà ó yá kó máa pín ogun ìpadà sẹ́yìn. Ó yá máa ogun iná àtàrà máa pín níyà pẹ̀lú mi, pín níyà pẹ̀lú ìrìnàjò mi nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Ẹ̀yin ogun ìpadà sẹ́yìn, ẹ̀yin ogun adánipadà sẹ́yìn, ẹ lè bá àwọn èso mi ìrìnàjò wọn nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Ẹ tó bẹ́ẹ̀, mo fi iná àtàrà pín wọn pín níyà pẹ̀lú wọn. Ẹ lè bá wọn rìn àjò níbi iṣẹ́ wọn, ẹ lè bá wọn rìn àjò níbi ọjà wọn, ẹ lè bá wọn rìn àjò níbi ìgbéyàwó wọn. Gbogbo ẹ̀yin ète òkùnkùn lórí èso mi, lórí iṣẹ́ wọn, lórí ọjà, lórí ìgbéyàwó wọn, ẹ̀yin ogun ìpadà sẹ́yìn, iná àtàrà kó run yín dànù. Iná àtàrà kó pín yín níyà pẹ̀lú mi, pẹ̀lú àwọn ọmọ mi. Iná àtàrà kó pín gbogbo ogun ìpadà sẹ́yìn. Ó dá iná àtàrà ó yẹ máa pín wọn yín níyà. In the name of Jesus Christ. Ẹ̀yin ogun padà sẹ́yìn tí ẹ̀ ń já mọ̀mú bọ́n rere, irọ́ lẹ pa. Iná àtàrà ó yẹ pín wọn níyà, ó yẹ pín wọn níyà, ó yẹ pín wọn níyà. Ẹ̀yin ogun ìpadà sẹ́yìn lórí ìjọ Gospel of Jesus World Outreach Ministry, gbogbo ẹ̀yin tẹ̀ ń pílánì níbikíbi tẹ́ bá wà, iná àtàrà kó bọ́lẹ̀ yín lórí.
Èyí tí ẹ ní ẹ̀fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ kó gòkè, orí yín gangan la máa ti kọ́ orí ìjọ ilé lórí in the name of Jesus Christ. Ẹ ṣòfò dànù. Ìpinnu yóò ní jọ. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ tó ń lépa ìpadà sẹ́yìn lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè yìí, àwa táwa náà jẹ́ táwa lókè òkun, lórí wa, lórí ọmọ wa, lórí ọkọ máa yá mọ́, àwa tá à ń fi inú àti ọkàn kan wá sí Ọlọ́run àlàyé, gbogbo agbára ìpadà sẹ́yìn, gbogbo agbára ìpadà sẹ́yìn, gbogbo agbára níní lára, gbogbo agbára tó fẹ́ ní wá lára nínú oṣù kẹfà, nínú ọ̀sẹ̀ tuntun, iná tààrà ó yẹ fún wọn ṣòfò dànù. Iná tààrà Ọlọ́run àlà ó yẹ fún wọn ṣòfò dànù, ó yẹ parun. Ẹ ní lágbára lórí ayé wa, ẹ ní rí wa mú, ìpinnu kò ní ṣẹlẹ̀ wa lórí. Mo gbàdúrà àtẹ̀mí àtàwọn ọmọ àtọkọ máa yá mọ́ ní àti ẹnìkọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ pẹ́ẹ́lẹ̀ àtàyè máa wo mẹ́sẹ̀gì àtàwà náà jẹ́ àtàwà lókè òkun. Mo pa láṣẹ nínú ọ̀sẹ̀ tuntun, ìmọ̀ òkùnkùn ní ṣẹlẹ̀ wa lórí, àní padà sẹ́yìn. Ìpadà sẹ́yìn ò ní wọnú ayé wa, kò ní wọnú iṣẹ́ wa, kò ní wọnú òkò wa. Gbogbo ogun mi ò mọ̀ ṣe, gbogbo ogun àìmọ̀ ṣe mọ́, ní orúkọ Jésù kó gbé dànù nínú ayé wa, nínú ayé àmọ́ wa. Gbogbo ẹnikẹ́ni tó ta fàáyín, kí ọ̀fààyín kó padà lọ bá wọn in the name of Jesus Christ. Gbogbo ẹ̀ má ṣiṣẹ́ lórí tàṣeyọrí, ó yẹ padà bí sẹ́tí bọ̀ in the name of Jesus Christ. Orí wa, orí ọmọ wa, ọkọ ọmọ aya wa kò ní gbàbọ̀dé o nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, ní orúkọ ti Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen. In Jesus' name, fire. The last one tí mo fẹ́ fi gbàdúrà, a máa lo ọ̀rọ̀ Ọlọ́run again. Mo rí Ọlọ́run fi hàn bíi gown lẹ̀ tó ní zip yẹn, ó thick gan, ó dà pé mi tẹ̀tí rí zip yẹn rí. Èmi wá rí i pé wọ́n wá fi zip yẹn délẹ̀ ní látòkè délẹ̀, wọ́n wá wọ́ zip yẹn délẹ̀, ó wá fẹ̀. Wọ́n á ń béèrè lọ́wọ́ ẹ̀mí mọ́ pé kí ló túmọ̀ sí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wa wà ní bíi àhámọ́, pé nǹkan ta níyẹn ó kéré. Ó wá ní òun fẹ́ mú wa lọ síbi tó nígbà tó wọ́ zip aṣọ, kí ló ṣe? Mo ló fẹ̀. Ó lè sálè nǹkan tó ń fẹ́ ká àdúrà tó ń fẹ́ ká gbà nìyẹn, pé nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí, kó lóa kó ṣe kí ni o, kó sọ mí di gbòòrò. Yes, ó ní gbígbòòrò, kó ń ṣe kí ni o, kó ń gbígbòòrò, kó ń sọ á di gbòòrò. Mo kọ sílẹ̀ ní àkókò yẹn pé kó ń sọ á di gbòòrò, àtàwọn àtọmọ wa, gbogbo ohun tá a ní tó kéré yẹn, kó ń fẹ́ sọ di ńlá. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló fún mi ní First Chronicle chapter 4 9 to 10. Ẹ jẹ́ ká wò, ẹ bá mi kà First Chronicle chapter 4 9 to 10. A fẹ́ fi gbàdúrà nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Ẹni tó bá rí kó bá mi kà á. First Chronicle chapter 4 9 verse 9 and 10. Hello ma, hello sir. Mo máa ń sọ fún wa, Báíbù wa ní agbára lórí òkè yìí o, ṣáà tí débẹ̀. Bá jẹ́ English, bá jẹ́ Yorùbá. First Chronicles chapter 4.
Jábésì sì ṣe ọlọ́lá arákùnrin rẹ̀. Ìyá rẹ̀ sì porúkọ rẹ̀ ní Jábésì, wípé nítorí tí mo bí i pẹ̀lú ìbànújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé, ìwọ ò bá jẹ́ bùkún mi nítòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi kí ó rí ibi, kí èmi má sì rí ìbànújẹ́. Ọlọ́run ó sì mú ohun tí ó tọrọ ṣẹ.
Amen. God bless you, sister mi. Gbogbo ohun tá a bá béèrè ní wákàtí tá à ń béèrè láti àárọ̀ àti ìta ìmáa béèrè, Ọlọ́run àṣà fi àṣẹ dáhùn in the name of Jesus Christ. Ó ní kí akọ́ tó ní kí ló sọ, ó ní Olúwa rán àṣẹ ìbùkún gbígbòòrò sínú ayé mi, sínú ilé mi. Àdúrà tá a fẹ́ gbà ní ẹ̀jẹ̀ jáfe ọkàn sí. Tá a bá gbàdúrà, kò sẹ́ni tó ní gbégbá ọpẹ́ nínú wa. Àṣẹ ìbùkún gbígbòòrò la fẹ́ ṣe kí ni o, la fẹ́ béèrè. Ọlọ́run á dẹ̀ rán sínú ayé wa in the name of Jesus Christ. Tó bá wo nǹkan tó sọ ń bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ ni pé ó ní Jábésì sì ṣọlọ́lá ju arákùnrin rẹ̀ lọ. Báwo ni Jábésì ṣe ṣọlọ́lá ju arákùnrin rẹ̀ lọ? Ó ní ìyá rẹ̀ sì porúkọ ẹ̀ ní Jábésì torí pé ó bí nínú pẹ̀lú ìbànújẹ́. Jábésì jẹ́ ẹmọ ìbànújẹ́, kò sí ìlọsíwájú, ó wà lójú kan gẹ́gẹ́ bí aṣọ pé nǹkan tó ní ó kò wà lójú kan, kò gbòòrò, kò fẹ̀. Ó jẹ́ ọmọ ìbànújẹ́, ṣùgbọ́n kò wó, Ó gbàdúrà bá náà ṣe fẹ́ gbàdúrà yìí. Ọlọ́run dẹ̀ ṣe kí ni? Ó ṣojú àánú wò. Ọlọ́run tó ṣojú àánú wo Jábésì, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run àlàyé, nínú ọ̀sẹ̀ tuntun yìí, nínú oṣù tuntun yìí, gbogbo ohun tá à ń béèrè, Ọlọ́run á ṣojú àánú wò wá, á sì mú wa gbòòrò in the name of Jesus Christ. Àní wà lójú kan náà mọ́ by the mighty name of Jesus Christ. Ó ní ọjọ́ kí ni ipò tá lè wà? Ṣé lórí ọmọ wa? Ṣé lórí ọkọ wa? Ṣé lórí ilé wa? Tí Jábésì burú jù yẹn lọ, ó dẹ̀ ké pa Ọlọ́run, Ọlọ́run dẹ̀ gbọ́. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, àdúrà mélòó kan tá máa gbà ń sìn, ọ̀run á ṣí, á dẹ̀ gbàdúrà wa. Gbogbo ohun tó lè dí àdúrà yẹn lọ́wọ́ láti kọ́ gbà sẹ́yìn yẹn. Ẹ gbàdúrà tí Jábésì gbà, èmi pẹ̀lú yín fẹ́ gbàdúrà yẹn. Ó ní Jábésì ṣe ké pe Ọlọ́run Ísírẹ́lì, àná fẹ́ ké pe Ọlọ́run Ísírẹ́lì ní wákàtí. Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaac, Ọlọ́run Ísírẹ́lì la fẹ́ ké pè ní wákàtí. Wípé ìwọ bá jẹ́ bùkún mi ní tòótọ́. A máa sọ fún Ọlọ́run, Olúwa bùkún mi ní tòótọ́, bùkún iṣẹ́ mi, kì í ṣe bùkún ẹyọ kan o. Olúwa bùkún iṣẹ́ mi ní tòótọ́, Olúwa bùkún ọjà mi, ṣọ́jà ló ń tà ní. Olúwa bùkún ilé mi, bùkún ọmọ mi ní tòótọ́, bùkún ìdílé mi ní tòótọ́. Mú iṣẹ́ mi, mú iṣẹ́ ọmọ mi, jẹ́ kó di gbígbòòrò. Bùkún mi ní tòótọ́, mi ò fẹ́ ipò ojú kan yìí. Ẹ wo àwọn ọmọ Èlíṣà, wọn lọ bá wọn níbi táwọn wà ìhá fún wọn. Wọn làwọn fẹ́ lọ ṣe kí ni, àwọn fẹ́ lọ géètì káwọn ṣe kí ni, kán ṣe ibi tó tóbi. Ó dé ìwọlé ẹ̀dẹ̀ nìkan máa lọ. Bèdínẹ́sì tó sáwọn ọmọ yẹn máa sọ, ó ní àwọn ìbá tẹ̀lé wà. Ó dẹ̀ gbà láti tẹ̀lé wọn. Àìké yẹn bọ́ sínú omi, ọwọ́ agbára Ọlọ́run dẹ̀ wá ìké jáde, igi dẹ̀ wá ìké jáde níbi tó há sí. Mo gbàdúrà níbikíbi tí ire àti ayọ̀ wá há sí. Lẹ́yìn àdúrà yìí, ọwọ́ agbára Ọlọ́run alààyè á wá jáde, á sọ á di gbòòrò. Ohun ìgbésẹ̀ tá a máa gbé tá a máa fi lọ sí gbòòrò lẹ́yìn àdúrà yìí, Ọlọ́run á fi hàn wá in the name of Jesus Christ. Èèyàn olóye béèrè láwọn ọmọ wòlíì pé níbo ló bọ́ sí, ó dẹ̀ sọ ibi tó bọ́ sí. Agbára Ọlọ́run kì í ṣe igi lásán, agbára Ọlọ́run dẹ̀ wọbẹ̀, ó wá jáde. Ẹnikẹ́ni tí ẹ̀tọ́ wa ń bẹ lọ́wọ́ ẹ̀, ẹnikẹ́ni tí ire wa ń bẹ lọ́wọ́ ẹ̀, ẹnikẹ́ni táyọ̀ wa ń bẹ lọ́wọ́ ẹ̀, ẹnikẹ́ni tí ẹ̀tọ́ wa ń bẹ lọ́wọ́ ẹ̀, bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, agbára tó wá ìké jáde, á wá ẹ̀tọ́ wa jáde fún wa tọmọ tọkọtaya ni nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí, wọ́n á fi lé wa lọ́wọ́ in the mighty name of Father and Son and Holy Spirit. Amen. Ó tún wá ń sọ ní ìkejì ẹ̀ta tó máa fi gbàdúrà, ó ní kó sọ àgbègbè mi di ńlá. A máa sọ fún Ọlọ́run, Olúwa sọ àgbègbè mi di ńlá. Olúwa sọ ọmọ mi di ńlá. Olúwa sọ iṣẹ́ ọwọ́ mi di ńlá, sọ ilé mi di ńlá, sọ business mi di gbòòrò. Mo fẹ́ gbòòrò, mi ò fẹ́ wà lójú kan. Ẹ já sọ Yorùbá yẹn, Yorùbá wa ní pé ní gbígbòòrò, mo fẹ́ gbòòrò, bọ́lọ́run ṣe sọ fún mi nìyẹn. Olúwa, mo fẹ́ gbòòrò. Oní tí sípò yẹn bá ìwà bẹ́ẹ̀, èèyàn máa wà bí láì bí small world. Immediately tó tún sípò, ó ṣe kí ni o, ó fẹ̀, torí sípò yẹn délẹ̀. Ó fi hàn mí, ó fẹ̀, ó ní nǹkan plan tó ní fa nínú oṣù kẹfà yìí nìyí, nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù kẹfà yìí. Ìwọ tó jẹ́ pé o ìjẹ́ single, tó bá pàdé ọkọ ẹ̀ wá gbòòrò, wá bímọ, ò wà lójú kan mọ́. Ìwọ tó jẹ́ pé òun wojú Ọlọ́run fún ọmọ, tí Ọlọ́run bá ṣe kí ni tó bá sọ sí gbòòrò, wá lóyún, òtẹ̀ níbí ẹyọ kan, méjì, mẹ́ta ní. Ilé yẹn wá ṣe kí ni wá gbòòrò, ọjà tó lọ déédéé tẹ́lẹ̀, iṣẹ́ tó ní promotion, promotion á wọ bẹ̀. Gbogbo ibi táyé ti rò wá pé wọ́n máa ní ṣàwà ní àbáwá kọ́, ọ̀rọ̀ wa ṣe kí ni o, á di àríyànjiyàn. Bẹ́ẹ̀ ló dé máa rí fún wa nínú oṣù kẹfà in the name of Jesus Christ. Gbogbo ìlàkọjá tó bá wọ ọjọ́ tòní, mò ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtúndíjọ́ Ọlọ́run là lórí wa, lórí àwọn ọmọ wa, ẹ̀rí ìyanu òun lọ́lọ́run máa fi ṣe fún wa nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun tá à ń lọ yìí in the name of Jesus Christ. Ìbànújẹ́ wa dópin látòní lọ in the name of Jesus Christ. Torí pé ìwé mọ́ sọ pé ó ní ìpọ́njú kì yóò dìde lẹ́ẹ̀kejì. Bá ṣe wọnú oṣù kẹfà lọ, ìpọ́njú wa dópin in the name of Jesus Christ. Amen. A fẹ́ lọ gbàdúrà yẹn, á tó wá ti lọ. Ó wá sọ fún mi bẹ́ẹ̀ ni pé ó ní kí ọwọ́ rẹ kó wà pẹ̀lú mi. Ọwọ́ Ọlọ́run bá wà pẹ̀lú wa, ohunkóhun tá a bá dá lè máa ṣe rere. Tí ọwọ́ Ọlọ́run bá wà pẹ̀lú wa, àwọn nǹkan tá a ní tó kéré yẹn á di ńlá. Àwọn nǹkan tá à ń làkàkà torí pé a ṣì manage ẹ̀, torí pé kò tí sọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni.
A fẹ́ pawọ́ Ọlọ́run sí gbogbo ìdáwọ́lé wa bá ṣe ń lọ sínú oṣù tuntun, ọ̀sẹ̀ tuntun. Olúwa sọ mí di bí, Olúwa dáwọ́lé iṣẹ́ mi, dáwọ́lé ọjà mi, dáwọ́lé àwọn ọmọ mi. Ibi táyé ti ní kò sí ọ̀nà, Olúwa dáwọ́lé wa kó lànà fún wa. Èrí pé lẹ́sẹ̀kẹsẹ̀ yípadà rẹ̀ á ṣe kí ni o, á farahàn. Ó ní kí wọ́n kó má ṣe jẹ́ kí n rí ibi ẹnu èèyàn máa fi kọ́ méje. Olúwa àti gbàdúrà àti máa gbà á nínú oṣù kẹfà yìí o, nínú ọ̀sẹ̀ tuntun títí ọdún yìí máa fi parí. Ibi ó kéré ó tóbi kò gbọ́dọ̀ ya ọ̀dẹ̀dẹ̀ mi, kí ẹ má ṣe rí ìbànújẹ́. A máa kọ́ ó ní gbogbo ohun tó béèrè lọ́lọ́run ṣe kí ni ló mú ṣẹ. Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa, nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí, nínú oṣù kẹfà yìí, Olúwa, bí wọ́n ṣe ń lọ nínú oṣù kẹfà yìí, a ó sọ fún Ọlọ́run, Olúwa ránṣẹ́ ìbùkún, ránṣẹ́ ìbùkún sínú ayé mi. Oníjábèsì pé kẹpẹ Ọlọ́run wọ ìwọ bá jẹ́ ìbùkún mi tòótọ́. Olúwa ránṣẹ́ ìbùkún sínú iṣẹ́ mi, sínú ayé àmọ́ mi, sínú iṣẹ́ mi, sínú ọjà mi, sínú iṣẹ́ àmọ́ mi, sórí sí ògo àmọ́ mi. Ránṣẹ́ ìbùkún, ránṣẹ́ ìyanu, ránṣẹ́ ìgbéga. Bùkún wa ní tòótọ́ kí ojú gbogbo lè rí pé lóòótọ́ à ń sẹ̀yìn Ọlọ́run àlàyé lórí òkè. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo, Ọlọ́run orí òkè gbógun mi, mo ké pè yín gẹ́gẹ́ bí ìtọ́ni rẹ. Ọlọ́run ọ̀rọ̀, fọláfọ̀ rẹ nínú ayé mi, fọláfọ̀ rẹ nínú ayé mi àtàwọn, fọláfọ̀ rẹ nínú ayé ẹnìkankan lórí òkè yìí, àtàtàwà náà jẹ́ àtàwà dẹ́kọ̀ òkú, fọláfọ̀ rẹ lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Bùkún wa màkúrì kẹsìmà. Olúwa bùkún wa nítòótọ́. Ẹni tí Ọlọ́run bá bùkún fún kì í mọ àìní ohunkóhun. Ẹni tí Ọlọ́run bá bùkún fún kì í bá ìjákulẹ̀ pàdé. Ẹni tí Ọlọ́run bá bùkún fún kò sálágbára tó lè dá dúró. Olúwa, ìbùkún rẹ ni mò ń fẹ́ látòrí tẹ́ wà. Olúwa bùkún mi nítòótọ́, ránṣẹ́ ìbùkún sínú iṣẹ́ mi, ránṣẹ́ ìbùkún sínú iṣẹ́ ìránṣẹ́ yìí, ránṣẹ́ ìbùkún sínú iṣẹ́ ọmọ mi, ránṣẹ́ ìbùkún sínú iṣẹ́ ọmọ ọmọ kọ́ máa yá ọmọ mi. Àṣẹ ìbùkún láti orí ìtẹ́ tí ẹnikẹ́ni ò lè dá dúró. Olúwa rán sínú iṣẹ́ wa, rán sínú ayé mi, rán sínú ìdílé ọmọ mi, rán sínú ìgbéyàwó wọn, ránṣẹ́ ìbùkún sínú iṣẹ́ ìránṣẹ́ wa. Olúwa, ẹnìkọ̀ọ̀kan tá à ń bẹ lórí prayer line nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí, ránṣẹ́ ìbùkún sínú ayé wa. Àwọn táyì máa wo message yìí ni. Olúwa ṣe ìbùkún láti orí ìtẹ́, Olúwa rán sínú ayé wa. Ránṣẹ́ ìbùkún sínú ìdílé wa, ránṣẹ́ ìbùkún sínú ayé àmọ́ wa. Olúwa ránṣẹ́ ìbùkún sínú ayé wa, rọ̀jò àṣẹ ìbùkún látọrí ìtẹ́ sínú ìpè yìí kí gbogbo ayé lè mọ̀ pé ẹ̀yin ni Ọlọ́run. Ẹ gbàdúrà yẹn, rọ̀jò àṣẹ ìbùkún sínú ìdílé ẹnìkọ̀ọ̀kan wa, sínú ìdílé àmọ́ mi, sínú iṣẹ́ àmọ́ mi, sínú okòwò wọn, nínú ìjáde, nínú ìwọlé wa, nínú oṣù kẹfà, nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ọ̀run o, ránṣẹ́ ìbùkún rẹ̀ sínú ayé wa. Mo fẹ́ kí everyday wa báyìí, kí ọ̀rọ̀ wa kó máa já sí ẹ̀rí, kó máa já sí ìbùkún, kí ìbùkún Ọlọ́run, kí òjò ìbùkún, òjò àṣẹ ìbùkún, Olúwa rọ̀ sínú iṣẹ́ àmọ́ mi, rọ̀ sínú òkòwò ọkọ máa ya ọmọ mi, ọmọ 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 mi ní ayé mi, ní iṣẹ́ ìránṣẹ́ yìí, ní ẹnì kọ̀ọ̀kan wa. Olúwa rọ̀jò àṣẹ ìbùkún sínú ayé wa, àṣẹ ìbùkún gbígbòòrò. Ọlọ́run ọ̀rọ̀ fọláfọ̀rọ̀ rẹ̀. Iṣẹ́ tẹ rán mi ni Olúwa fọlá sí káwọn èèyàn lè mọ̀ pé ẹ̀yin Ọlọ́run lẹ́ ń ṣiṣẹ́ lórí òkè yìí. Ọlọ́run oníṣẹ́, ṣiṣẹ́ agbára nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí, kí gbogbo ohun tá ti ń là kọjá látọjọ́ pé, tá à ń retí látọjọ́ pé, kó tẹ̀ wá lọ́wọ́ nínú oṣù yìí, kó máa yin Ọlọ́run lógo. Ògo ni fún Jésù lókè ọ̀run. Amen. Ó ti sọ pé ó ní ò bá ṣe àgbègbè mi di ńlá. Ẹ jẹ́ á gbàdúrà lẹ́ẹ̀kan ká tí gbà lẹ́ẹ̀kejì. Olúwa sọ àgbègbè mi di gbígbòòrò. Bó ṣe bí mo ṣe gbọ́ nìyẹn, di ńlá, gbígbòòrò, the same thing. Ó máa gbòòrò tó yẹ pé kò tiẹ̀ ní òpin. Olúwa sọ ìgbéyàwó mi di gbòòrò. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí lọ́kọ, ẹ gbàdúrà yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí lọ́mọ, ẹ gbàdúrà yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ wáṣẹ́, ẹ gbàdúrà yẹn. Ẹni tí business yín kéré, ẹ gbàdúrà yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń retí promotion, ẹ gbàdúrà yẹn. Tẹ́ ẹ̀ ń retí lẹ́tà yẹn, ẹ gbàdúrà yẹn. Ẹ já sọ fún Ọlọ́run, àti èmi àtàwọn ọmọ mi àtọkọ máa yá mọ́ àti ìdílé wa. Olúwa sọ àgbègbè adigbòrò. Olúwa sọ iṣẹ́ wa di gbòòrò. Olúwa sọ ilé wa di gbòòrò. Olúwa sọ oko wa di gbòòrò. Ẹbí mi, Olúwa sọ di gbòòrò. Iṣẹ́ ìránṣẹ́, Olúwa sọ di gbòòrò. Tíṣẹ́ ìránṣẹ́ bá di gbòòrò, ayé wa náà ní iṣẹ́ àṣẹ ìyanu máa tó máa farahàn, ẹ̀rí máa máa pẹ̀rí jẹ́ ní iṣẹ́ ìránṣẹ́ ṣe kí ni o, ó ń gbòòrò nìyẹn. Ó yẹ ẹja sọ di àdúrà Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, ó ké pè ní wákàtí. Ọlọ́run ọ̀rọ̀ fọláfọ̀rọ̀ rẹ̀ nínú ayé àmọ́ mi, kójú lè ti ọ̀tá, ọ̀tá lè mọ̀ pé èèyàn Ọlọ́run lẹ́ ń jọba lórí òkè yìí. Olúwa sọ àgbègbè mi dé gbòòrò. Olúwa sọ àgbègbè àmọ́ mi dé gbòòrò. Olúwa sọ àgbègbè iṣẹ́ àmọ́ mi dé gbòòrò. Olúwa sọ àgbègbè ìgbéyàwó àmọ́ mi dé gbòòrò. Olúwa sọ àgbègbè iṣẹ́ ìránṣẹ́ Gospel of Jesus World Outreach Ministry orí òkè Gbógunmi, Olúwa sọ ní gbòòrò, kí gbogbo àwọn ọ̀tá iṣẹ́ ìránṣẹ́ kan lè máa parun. Olúwa sọ ayé ẹnìkọ̀ọ̀kan wa dígbò nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí. A fẹ́ rí ọ, Ọlọ́run, a fẹ́ rí ìwà láàyè yín, a fẹ́ rí títóbi yín ní gbogbo ọ̀nà wa, nínú iṣẹ́ wa, nínú oko wa, nínú ayé àmọ́ wa. Gbogbo ibi tó ta ti retí pé òun wá, òun retí ìjákulẹ̀, kí promotion kó tibẹ̀ jáde. Lẹ́yìn ìdánwò ìpromotion ni. Ẹ̀mí mọ́ bá ṣe ń wọnú oṣù tuntun, ọ̀sẹ̀ tuntun, Olúwa sọ ọ́ ní gbòòrò tó ò ní làálàá nínú ìbùkún, tó ò ní làálàá nínú ọwọ́ èèyàn Ọlọ́run ló ti wá. Ẹ̀yin lẹ sọ Jábẹ́sì di gbòòrò, Olúwa sọ mí di gbòòrò tọmọtọmọ, tilétilé mi. Ìsíríkà oríkà sunturika ṣímà káoríkà sunturika ṣímà. Nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa sọ èmi àtàwọn mi ní gbòòrò, kí ojú gbogbo lè rí ògo rẹ kà nínú ayé wa, kí a lè gbégbá ọpẹ́, kí lè gbégbá ọpẹ́ lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́. Nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí, Olúwa sọ àgbègbè mi dígbòrò, sọ àgbègbè àwọn ọmọ mi dígbòrò, sọ àgbègbè ọmọ ọkọ ọmọ aya ọmọ mi dígbòrò. Níbi iṣẹ́ àwọn ọmọ mi, sọ àgbègbè wọn dígbòrò. Níbi táyé rò pé òun ti parí iṣẹ́, kán lè mọ̀ pé èèyàn Ọlọ́run jọba. Nínú òkòwò àwọn ọmọ mi, sọ àgbègbè wọn dígbòrò. Nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, àtàwọn àtọmọ wa, sọ àgbègbè wọn dígbòrò. Nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ ọmọ mi, kí ọwọ́ ọ̀tá lè gbèrè tìjú, Olúwa sọ àgbègbè iṣẹ́ ìránṣẹ́ mi àtàwọn ọmọ mi dígbòrò. Mú ìlérí ẹ̀ ṣẹ nínú ayé wa, kí ọ̀tá lè dìtẹ̀ mọ́lẹ̀, kẹ́yìn Ọlọ́run kẹ́ lè jọba ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ jẹ́ àti gbà á. Ó ní kí Olúwa kó ṣe kí ni o, kó wà pẹ̀lú wa. Báyé máa gbà á nìyẹn. Olúwa, nínú oṣù tuntun yìí, nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa pẹ̀lú mi, tilétilé mi. Máa bá mi jáde, máa bá mi wọlé, darapọ̀ mọ́ mi. Bẹ́ẹ̀ ṣe ń gbé mi lọ síbi gíga tọmọtọmọ, tilétilé mi, Olúwa darapọ̀ mọ́ mi, pẹ̀lú mi ní gbogbo ọ̀nà. Ó yẹ ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, bá ṣe ń wọ ọbẹ̀ lọ lọ́bàá, tá à ń wọnú ọ̀sẹ̀ tuntun lọ, tá à ń wọnú oṣù tuntun lọ, àtẹ̀mí àtàwọn mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́, Olúwa pẹ̀lú wa. Máa bá wa wọlé, máa bá wa jáde, máa darapọ̀ mọ́ wa, máa kọ́ wa, máa tọ́ wa. Má jà á ṣìsọ, má jà á ṣìrìn, má jà á ṣìjẹ, má jà á ṣìwé. Ó yá, máa dá ó lé oko wa, máa dá ó lé iṣẹ́ ìránṣẹ́, máa dá ó iṣẹ́ wa. Níbi iṣẹ́ mi àti àwọn ọmọ mi nínú ọ̀sẹ̀, nínú oṣù tuntun, jẹ́ kí ojú rere àtàánú rẹ kó bá wa ìrìn àjò wa. Jẹ́ ká máa rí ojú rere lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbà, lọ́dọ̀ èèyàn dúdú, lọ́dọ̀ èèyàn funfun. Jẹ́ kí àwọn ọmọ mi kó máa bá ojú rere Ọlọ́run pàdé. Jẹ́ kó ọmọ kó máa yabọ máa bá ojú rere Ọlọ́run pàdé. Tẹ́ bá ti pẹ̀lú wa, ohun gbogbo tá a bá ṣe máa ṣe déédéé. Iṣẹ́ ìránṣẹ́, jẹ́ kí n máa rí ojú rere àtàánú èèyàn Ọlọ́run gbà. Kẹ́ máa bá wa ṣiṣẹ́, kẹ́ máa darapọ̀ mọ́ ọkùnrin àtobìnrin nínú ayé wa. Ohunkóhun tí ẹnìkọ̀ọ̀kan bá dálé nínú oṣù kẹfà yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa pẹ̀lú wa, pẹ̀lú àwọn ọmọ wa, pẹ̀lú ọkọ wa, pẹ̀lú aya wa, gbogbo àtàwà Nàìjíríà, àtàwà lókè òkun, táwọn wá èèyàn Ọlọ́run àlàyé wá, táwọn wá ìdàgbàsókè orí òkè yìí, Olúwa jọ nínú àánú rẹ pẹ̀lú wa, pẹ̀lú wa. Má jà rí ibi, ibi má jọ ṣẹlẹ̀ sí wa. Pẹ̀lú wa, bá wa jáde, bá wa wọlé. Jẹ́ kí ògo rẹ kó di mímọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àtẹ̀mí àtàwọn ọmọ mi nínú oṣù kẹfà yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí, darapọ̀ mọ́ àjò wa. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run, Olúwa, mo ṣe ń wọ ọ̀sẹ̀ tuntun àtoṣù tuntun lọ, má jẹ́ rí ibi, ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sí, má jẹ́ ń ṣe kòǹgẹ́ ibi, ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sọ́wọ́ sí, má jẹ́ ó ṣẹlẹ̀ sáàmọ́ mi, má jẹ́ aláṣẹ̀tẹ̀ ara, má jẹ́ aláṣẹ̀tẹ̀ mi, ogun àkóbá àdábá má jẹ́ ó jí alẹ́ wa. Gbogbo ẹnikẹ́ni tó plan ibi sílẹ̀ dèmí sèmi àtàwọn ọmọ mi, jẹ́ kí ibi wọn kó padà lé wọn lórí nílọ́po méje. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run sáré mi ṣe 28:7 yẹn sọ, ó ní tí ọ̀tá bá dé lẹ́ẹ̀kan, Àwa dìde sọ lẹ́ẹ̀méje lẹ́ẹ̀méje, jẹ́ kí ogun yìí kó ṣe kí ni kó padà lé wọn lórí. Ẹ já sọ di àdúrà, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ṣe wọnú oṣù kẹfà lọ, àtẹ̀mí àtàwọn mi àti ilé mi, Ọlọ́run ìyá, má jẹ́ n rí ibi, ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sí, má jẹ́ ń ṣe kò gẹ́bi àwọn ọmọ, má jẹ́ ó ṣe kò gẹ́bi orí àwọn, má jẹ́ ó gbàbọ̀dẹ̀ ọ̀rọ̀ tó máa ń tẹ̀mí ẹsẹ̀ ayé, má jẹ́ ó dìlé wa lórí. Ọ̀tá má jẹ́ ó lágbára lórí ayé wa, ìpinnu òkùnkùn má jẹ́ ó ṣẹlẹ̀ wa lórí. Gbogbo plan òkùnkùn má jẹ́ ó ṣẹlẹ̀ wa lórí. Màkàórí kẹsì má jẹ́ á rí ibi. Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́ má jẹ́ ó bọ́ sẹ́nu ọ̀nà mi àti mi àtàwọn ọmọ mi nínú oṣù tuntun, nínú ọ̀sẹ̀ tuntun, àti ilé ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ọ̀nà kọ́nà tọ́ta lè máa gbà lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kan máa ya ọmọ, Olúwa jọ̀ọ́, ibi má jọ, ibi má jẹ́ kí ọ̀nà kọ́nà tó gbà má jọ ṣẹlẹ̀ mi lórí, má jọ ṣẹlẹ̀ àwọn ọmọ mi lórí, má jẹ́ rí ibi, ibi má jọ jẹ́ tèmi. Ìpinnu òkùnkùn má jọ ṣẹlẹ̀ mi lórí tọmọtọmọ, sílétílé mi, gbogbo ẹnìkankan táwọn wá Ọlọ́run wá lórí òkè yìí, ibi má jọ jẹ́ tẹnìkankan wá, tọmọtọmọ, tílétílé wa, àtàtà wà Nàìjíríà tó wà lókè òkun, ibi ó kéré ó tóbi má jọ ya ilé ẹnìkankan wa. Bá ṣe bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ní ayọ̀, jẹ́ ká parí ẹ̀ ní ayọ̀ àtàláfíà. Bá ṣe fẹ́ bẹ̀rẹ̀ oṣù tuntun ní ayọ̀, Olúwa já parí ẹ̀ ní ayọ̀ àtàláfíà, jẹ́ ká lè máa yàn, jẹ́ ká lè máa gbé yín ga. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen. Ó ti sọ bẹ́ẹ̀, ó ní kí má ṣe rí ìbànújẹ́. Ẹ gbàdúrà o. Nínú oṣù kẹfà yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí, gbogbo ẹnikẹ́ni tó plan ìbànújẹ́ sínú ayé mi, mo dá padà sínú ilé wọn nílọ́po méje. Ẹ gbàdúrà yẹn. Gbogbo ẹnikẹ́ni tó plan ìbànújẹ́ sínú ayé mi, sínú ayé àmọ́ mi, ní ìlọ́po méje, ó yá, mo dá padà. Gbogbo ẹnikẹ́ni tó ránṣẹ́ ẹkún sínú ilé mi, ní ìlọ́po méje, mo dá padà sínú ilé yín. Ìṣẹ̀dá mi àtàmọ́ mi kọ ẹkún, akọ ìbànújẹ́, akọ ogun. Ìbànújẹ́ ó kéré tóbi kò gbọ́dọ̀ yí ọ̀dẹ̀dẹ̀ mi. Ìwé mọ̀ sọ pé ohunkóhun tá a bá fẹ́ ká kọ́, ó yẹ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ sì máa kọ́. Ó yẹ àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ gbọ́rọ̀ Olúwa. Nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù kẹfà yìí tuntun tí mò ń lọ yìí, ìbànújẹ́ ó kéré tóbi kò gbọ́dọ̀ ya ọ̀dẹ̀dẹ̀ mi, kò gbọ́dọ̀ ya ilé mi, kò gbọ́dọ̀ ya ọmọ ọ̀dà ọmọ mi. Ẹkún òṣì ò gbọ́dọ̀ ya inú ilé mi. Gbogbo ẹnikẹ́ni tó plan ibi nínú oṣù kẹfà yìí, nínú ọ̀sẹ̀ tuntun, lórí mi, lórí àwọn ọmọ mi, ní ìlọ́po méje kó máa padà lẹ́yìn lórí, in the mighty name of Jesus Christ. Ní ìlọ́po méje, gbogbo èrò yín, gbogbo èrò ibi yín lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ wọn, lórí oko wọn, lórí ìdílé wọn, ní ìlọ́po méje kó máa padà bí tó ti bọ̀, in the mighty name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó ń plan ibi tẹ́ kọ̀ tẹ́lẹ̀ ní jáwọ́ lórí mi, lórí àwọn ọmọ mi, idà náà kó máa gún yín pa, in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ṣe ń gbèrò ẹ̀ bẹ́ẹ̀ ni kí idà ìbànújẹ́ yẹn, ẹkún yẹn kó máa padà lẹ́yìn lórí ní ìlọ́po méje, in the name of Jesus Christ. Ẹ bẹ̀rẹ̀ sí máa sọ fún Ọlọ́run, èmi àtàwọn ọmọ mi nínú ọ̀sẹ̀, nínú oṣù tuntun yìí, àní sunkún, ẹkún ò ní wọnú ayé wa, bàtà ìbànújẹ́ ò ní bọ́ sẹ́nu ọ̀nà mi. Ẹ máa sọ fún Ọlọ́run. Ayọ̀ ni èmi àtàwọn fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀, láì bẹ̀rẹ̀ la máa fi bẹ̀rẹ̀ oṣù tuntun, ayọ̀ náà la máa fi parí ẹ̀. Àti èmi àti ìdílé mi, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa. Ẹ máa sọ fún Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ fún Ọlọ́run. Mi ò ní gba lẹ́tà ìbànújẹ́, mi ò ní kọ lẹ́tà ìbànújẹ́ sílé. Ẹni tí bí máa kọ̀ tó máa fi kàn mí kò ní kàn tọmọtọmọ, tilétilé mi. A jáde, a máa jáde láyọ̀, a máa máa wọlé láyọ̀. Mọ́tò tá a bá gbé jáde kò ní license, a ní license nínú ilé, a ní license níta. Ọfọ̀ kò ní bà wá tọmọtọmọ, tilétilé. Ó yẹ ẹ máa sọ, àti èmi àtàwọn ọmọ mi, ọfọ̀ kò ní bà wá. Àṣeparí ọ̀tá ò ní ṣe kí kò ní lágbára lórí mi àtàwọn ọmọ mi. Gbogbo ibikíbi tọ́ta ti máa gbèrò ìbànújẹ́ nínú ayé mi nínú oṣù tuntun, ní ọ̀sẹ̀ tuntun yìí, kò ní wá sí ìmúṣẹ. Akọ pé ní péjọ, ó péjọ, ṣùgbọ́n kì í ṣe nípa ìfẹ́ Ọlọ́run. Gbogbo ìpéjọ ìbànújẹ́ lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ìdílé mi, lórí iṣẹ́ ìránṣẹ́, lórí ayé ẹnìkọ̀ọ̀kan nínú oṣù kẹfà yìí, nínú ọ̀sẹ̀ tuntun, kò ní wá sí ìmúṣẹ. Mo pa láṣẹ ni, mo lo májẹ̀mú ìpè, mo dúró, mi ò dá dúró, mo fèsì àgbélébù, mo sọ tẹ́lẹ̀ láti orí ìtẹ́ wá. Gbogbo ẹnikẹ́ni tó ń plan ibi lórí ayé wa, ní ìlọ́po méje ibi yẹn ni kó padà lé yín lórí. Mummy, daddy, brother, sister, nínú oṣù kẹfà yìí, nínú ọ̀sẹ̀ tuntun, àní rí ibi, àní sunkún, àní banújẹ́, àní gba lẹ́tà ìbànújẹ́. Wọn ò ní dá wa dúró níbi iṣẹ́, wọn ò ní dá ọmọ wa dúró níbi iṣẹ́.
Gbogbo ọfà tó wọ níbi iṣẹ́ wa, ọ̀run kó fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ọfà tó ti rán sínú iṣẹ́ àmọ́ wa, ọ̀run kó fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo aṣọ ẹ̀gbin tó wọ̀ sí wa lọ́rùn, tó wọ̀ sáàmọ́ Ọlọ́run, tó wọ̀ sọ́kàtàyà Ọlọ́run, tó ń sọ ọ̀dà láìmọ̀ṣe níbi iṣẹ́ wa lónìí, ogun ọ̀run ò tẹ́ iṣẹ́ ìránṣẹ́ lórí òkè ìdà, òye ẹ̀ máa bọ́ jóná nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo pa láṣẹ ni o. Mò ń gbàdúrà fún ayé ẹnìkọ̀ọ̀kan látòrí mi bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ mi, ọkọ máa ya ọmọ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, ọmọ wa, ọkọ wa, àtaya wa, àti ilé wa, àti ọjà wa nínú oṣù kẹfà yìí. Gbogbo aṣọ ẹ̀gbin tó wọ̀ sí wa lọ́rùn, ẹ̀yin ogun ọ̀tẹ́ iṣẹ́ ìránṣẹ́ lórí òkè gbógun mi dà, kí lẹ̀ ń ṣe? Ó yẹ máa bọ́ jóná, ó yẹ ẹ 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 bọ́ jóná. Gbogbo ibi tá a ti rùn sólóore, ẹ̀jẹ̀ Jésù, ó yẹ ẹ fọ̀ wá mọ́. Gbogbo ibi tá a ti rùn sáláàánú wa, ẹ̀jẹ̀ Jésù, ó lọ ẹ fọ̀ wá mọ́. Gbogbo ẹ̀mí tó sọ́dọ̀ aláìmọ́ṣe níbi tí ire wa wà, ó yá, agbára Ọlọ́run àlà kó dáná sun nínú ayé wa. Olúwa wà ní aṣojú rẹ̀ àtàánú Ọlọ́run àtàwọn àtọmọ ọkọ máa yá mọ́ wa nínú ìjáde wa nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Aṣojú rẹ̀ àtàánú Ọlọ́run kó wọnú ayé wa. Ẹ máa ṣàmì màkàórí kẹsìmà ìsíríkà orí kẹsìmà. Aṣojú rẹ̀ àtàánú Ọlọ́run àlàyé, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ìwọ́ sí wa lọ́rùn. Ìsíríkà orí kẹsìmà torí kẹsìmà. Níbikíbi tó bá dé látòní lọ, àtàwọn àtọmọ wa, ká máa rí ojú rẹ̀ àtàánú Ọlọ́run gbà. Ìsíríkà orí kẹsìmà torí kẹsìmà. Gbogbo ibi iṣẹ́ wa, tá bá ti wọ ibi iṣẹ́ wa, ojú rẹ̀ àtàánú Ọlọ́run àlà kó máa bá wa, kó máa ṣáájú wa, kó máa ṣáájú àmọ́ wa, kó máa ṣáájú ọkọ máa yá mọ́ wa. Níbi ọjà wa, ojú rẹ̀ àtàánú Ọlọ́run àlà kó darapọ̀ mọ́ wa. Nínú àjò wa nínú ọ̀sẹ̀ yìí, ní oṣù tuntun, agbára ojú rẹ̀ àtàánú Ọlọ́run àlà kó bá wa rìn. Àní bàjákulẹ̀ pàdé, àní gba lẹ́tà ìbànújẹ́ nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Lẹ́tà ayọ̀ tá à ń retí, ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ẹ máa fi lé wa lọ́wọ́, ẹ máa fi tàwọn ọmọ wa lé wa lọ́wọ́, ẹ máa fi tọkọtaya wa máa lé wọn lọ́wọ́. Gbogbo lẹ́tà ayọ̀ tá à ń retí lórí òkè nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, ẹ̀mí mọ́ ó lọ ẹ̀yàn dẹ̀ fún wa. Kọ́kọ́rọ́ mọ́tò wa nínú oṣù kẹfà yìí, Olúwa máa release ẹ̀. Kọ́kọ́rọ́ ilé wa nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù kẹfà, ẹ máa release ẹ̀ lé wa lọ́wọ́ in the name of Jesus Christ. Ọlọ́run májẹ̀mú orí òkè, mo ké pè yín. Mo fẹ́ kẹ́ sọlẹ̀ ọmọ rẹ sínú gbogbo àwọn tó ń wojú èèyàn Ọlọ́run nínú ọ̀sẹ̀, nínú oṣù tuntun yìí. Ṣàánú màsíríkà oríkà zinta kákùkù màkà oríkà zima akọ́ pé lájẹ́ pé àwọn èèyàn oríṣi àṣẹ ìyanu wọn ò lè gbà yín gbọ́. Ọlọ́run kan lè mọ̀ pé èèyàn Ọlọ́run lè ń jọba lórí òkè yìí. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere, bá mi bẹ̀ wọ́n wò. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ, Olúwa bá mi yan ọkọ rere fún wọn, má jọ fọgbọ́n orí wọn yàn. Gbogbo àwọn tó ń retí ìyanu lórí àwọn ọmọ wọn, lẹ́tà ayọ̀ ní, lẹ́tà àgbéga ní, Olúwa fi lé ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́. Lẹ́tà iṣẹ́ rere, Olúwa jọ̀ọ́ bá mi release ẹ̀ fún wa nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí. Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó wà ní ibùdó àṣà yìí ṣàṣọ pé àìsàn ojú tí kì yóò wá sára wa. Ẹ̀mí mọ́ bá mi wí ẹnìkọ̀ọ̀kan wá san tọmọtọmọ tílétílé wà. Bá ṣe ń wá síwájú Ọlọ́run lọ́sàn àti lóru, Olúwa sọ̀rọ̀ ẹni mímọ̀ nínú ayé wa. Jẹ́ kí ògo àtọ́lá rẹ kó di mímọ̀ nínú ayé wa. Jẹ́ kí ayọ̀ wa kó kún. Jẹ́ kí ọkàn wa kó balẹ̀. Jẹ́ kí ilẹ̀kùn àánú kó ṣí fún wa. Mo gbàdúrà nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo béèrè fún iyọ̀ òde ọ̀run gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run. Iyọ̀ òde ọ̀run, iyọ̀ òde ọ̀run, mo bù sínú ìpìlẹ̀ ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo bù sínú ìpìlẹ̀ ayé wa tọmọtọkọtaya láti ìṣẹ́jú ìlọsẹ́. Orísun adùn kó máa sun jáde nínú ìpìlẹ̀ wa, kó máa sun jáde nínú ìpìlẹ̀ àwọn ọmọ wa, kó máa sun jáde nínú ìpìlẹ̀ ọkọ wa, aya ọmọ kó máa ya ọmọ ní orísun adùn kó máa sun jáde. Bí yóò ṣe ń wọ orísun wa lọ lọ́lọ́ báyìí, adùn kó máa sun jáde ní gbogbo ọ̀nà wa. Nínú iṣẹ́ ìránṣẹ́, adùn kó máa sun jáde. Ìkorò ń ṣe tiwa tọmọtọmọ tẹbítẹbí wa in the name of Jesus Christ. Ìjáde wa kó jẹ́ adùn, ìwọlé wa kó jẹ́ adùn. Ní gbogbo ibi tó bá fara gẹ́gẹ́ bí ènìyàn, àtàwọn àtọmọ inú wa àtọmọ kó máa yá mọ́ ní adùn ni kó máa farahàn. Ibi tá a máa ń lọ tẹ́lẹ̀, tá a máa ń rí ìkórìíra, tó máa ń rí wa gẹ́gẹ́ bí ẹni tó yẹ, mo sọ láti òní lọ, adùn kó wọnú ayé wa. A kì í rí ọmọọba kó máa rẹ ẹbà lára ẹwà Ọlọ́run, ògo Ọlọ́run orí òkè yìí kó máa fà nínú ìdílé kọ̀ọ̀kan, kó máa fà nínú ayé àmọ́ wa láti òní lọ in the name of Jesus Christ. Tó bá rí ọmọ tuntun, a máa ń fi jú àti ayọ̀ pàdé ẹ̀ ní láti òní lọ. Níbikíbi tá a bá farahàn, àtàwọn àtọmọ wa àtọkọ wa, kọ́bẹ̀sì máa fi jú àti ayọ̀ pàdé wa in the mighty name of Jesus Christ. Ọ̀run kó tí ó gbà wá, ọ̀run kó bá wa rìn àjò ọ̀sẹ̀ yìí, kó bá rìn àjò oṣù yìí.
Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo, ẹ̀yin tẹ́ wá èké jáde nínú omi, níbikíbi tí ire wa há sí, ọ̀run ò ṣàwárí ẹ̀ fún wa nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, ṣàwárí ẹ̀ fún wa, fi lé wa lọ́wọ́. Ohun tá a ti ń lépa látọjọ́ pípẹ́ yẹn, gbà fún wa nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. A fẹ́ yìn, a fẹ́ gbégbá ọpẹ́. Ń wa lọ síbi gbígbòòrò tó ní làálàá nínú. Ẹ ṣáà kọ́ pé ohunkóhun tá a bá dálé yóò ṣe rere. Ẹni ìbùkún Ọlọ́run ní múni là láìsí làálàá nínú ẹ̀. Ó yá, ibi tó gbòòrò tó ní làálàá nínú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun, fọlá fọ̀rọ̀ rẹ. Mú wa lọ síbi gbòòrò tó ní làálàá nínú. Mú àwọn ọmọ wa, ọkọ ọmọ aya máa lọ sí gbòòrò tó ní làálàá nínú. Iṣẹ́ ìránṣẹ́ mú lọ síbi gbòòrò tó ní làálàá nínú pẹ̀lú iṣẹ́ ìyanu téèyàn lóun ṣe látòrí tẹ̀wá tí ì ṣe látọwọ́ ẹ̀yìn. Gbogbo ogun tó bá wá sórí òkè Ọlọ́run orí òkè gbógun mi, ó yá, máa gbé mi, fi ayọ̀ àti ìdùnnú sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ká lè máa yàn, ká lè máa gbé ìjà. Adúpẹ́pẹ́ ti ṣe, ògo ní forúkọ yín. Bá ṣe lọ lọ́sẹ̀, ká lọ gbáre, ká lọ gba ìyanu. Ẹ̀rí lọ̀rọ̀ wa máa já sí. Èmi àtẹ̀yìn lẹ̀rí wá kàn, a lè máa gbégbá ọpẹ́ lọ́sẹ̀ yìí. A máa gbégbá ọpẹ́ nínú oṣù kẹfà yìí in the name of Jesus Christ. Ohun tá a ti ń lépa látijọ́ pé ó ti tẹ̀ wá lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ tí bàbá, lórúkọ tí ọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Ní oríire ta sínédè wà ní dẹ̀, ire tí mò ń tún fún wa kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Àlàáfíà ládẹ̀ máa fi lo ire yìí. Ògo dẹ̀ mi pin kò ní yálé wa, kò ní yá ọ̀dẹ̀dẹ̀ wa in the name of Jesus Christ. Amen, amen, amen in Jesus' name. Fire. Ìjẹ́já sá fún ẹ̀ṣẹ̀, ìjẹ́ sá fún ìbínú. Ilé ológo ní èrè onígbà. Anytime ni Jésù lè dé o. Ó dẹ̀ gbàdúrà pẹ̀lú àká wa jẹ tọmọtọmọ, ànídẹ́ni ìtànù. Omi òun orí kò ní fọ́ sí wa. Amen. Ẹ jẹ́ já gbàdúrà fún Nàìjíríà. Wọ́n ní àwọn ọlọ́kadà fẹ́ jà ní June 1st. Olúwa pàṣẹ àlàáfíà sí Nàìjíríà. Pàṣẹ àlàáfíà sílùú tá à ń gbé. Ẹjá gba méjèèjì ẹ pa. Olúwa pàṣẹ àlàáfíà sí Nàìjíríà, pàṣẹ àlàáfíà sílùú tá à ń gbé. Gbogbo nǹkan tó fẹ́ fi da Nàìjíríà, tó fẹ́ fi da Nàìjíríà ró, ẹ̀sálẹ̀ ìlú Èkó, Olúwa gbẹ́sẹ̀ lé, pàṣẹ àlàáfíà, jẹ́ kí àlàáfíà yìí kó la Nàìjíríà kọjá. Ìlú tẹ́nìkọ̀ọ̀kan wá gbé lókè òkun, jẹ́ kí àlàáfíà yìí kó máa jọba. Ó yẹ já sọ́jà àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, àfi Nàìjíríà lé ń lọ́wọ́. Ọ̀pá nílùú Èkó, gbogbo plan òkùnkùn tó ń plan káàkiri láti dá wàhálà sílẹ̀, láti dá ogun sílẹ̀, Olúwa gbẹ́sẹ̀ lé, torí àwa èèyàn fẹ́. Olúwa gbẹ́sẹ̀ lé, sọ ìmọ̀ òkùnkùn dasán. Gbogbo àwọn ọlọ́kadà, gbogbo plan ibi tó ń gbé, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbé mi. Ní gbogbo orígun mẹ́rin Nàìjíríà, Olúwa gbàkóso, fi àlàáfíà là kọjá. Gbogbo rúdurùdu tó bá fẹ́ ṣẹlẹ̀, Olúwa má jẹ́ ó wáyè. Fi agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run sọ́dá sàn nílùú kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan wà, àlàáfíà Ọlọ́run kó jọba, àlàáfíà Ọlọ́run kó jọba nínú ayé wa. Ẹ jẹ́ á gbàdúrà fún iṣẹ́ ìránṣẹ́ gbogbo àwọn tó ń gbèrò láti fa iṣẹ́ ìránṣẹ́ wálẹ̀, k'Olúwa kó fà wọ́n wálẹ̀. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ìwọ iṣẹ́ ìránṣẹ́ Gospel of Jesus World Outreach Ministry orí òkè gbógun máa lọ síbi gíga. Bá ṣe ń gbàdúrà fún iṣẹ́ ìránṣẹ́ ara wa là ń gbàdúrà fún, torí ayé wa lọ́lọ́run máa ti gbé iṣẹ́ ìránṣẹ́ ìga. Ìwọ iṣẹ́ ìránṣẹ́ máa lọ síbi gíga, máa gbòòrò lọ síbi gíga, máa gbòòrò lọ síbi gíga, ò ní wálẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ bàbá àti tọmọ àti tẹ̀mọ́ Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìde iná ìmọ̀ọ́rọ̀ ní agbára. Kó tó di alẹ́ ọ̀la láti gbàdúrà fún àwọn àti Jésù bá pa bíbẹ̀ sẹ́yìn, èmi àtẹ̀yìn àní dẹ́ni panu. Àbá Jésù jọba lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ jẹ́ á yà kúrò nínú mute, ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ papọ̀. God bless you.
No, I'm trying to.
Ó yá, ẹ jẹ́ á yà kúrò nínú mute, ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ níṣọ̀kan. Ó yá, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ẹ̀mọ́ tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, sọ̀kalẹ̀ ní àdàbà tó máa bá wa gbé wa, ọkọ̀ aláyọ̀ àtọkọ̀ mọ́ ọkàn tó sinmi ní Olúwa, nítòótọ́ ire àti àánú tó máa tọ̀ lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a sì máa gbé ní Olúwa láyé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Akọ̀mọ̀nà wa, Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ a wà níwájú Ọlọ́run. Nínú ọ̀sẹ̀ sínú oṣù tuntun, bá ṣe ṣì ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa. Ó sì fún wa ní ìsinmi káàkiri, ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run ìyá wà níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru. Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa. Ó fún wa ní ìsinmi káàkiri, ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi a wà níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru. Bó ṣe ń wá Ọlọ́run yẹn, ó ń di rírí fún wa. Ó sì fún wa ní ìsinmi, ó kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé nínú oṣù tuntun náà, ọ̀sẹ̀ tuntun, a sì ṣe rere. Amen, amen, amen. In Jesus' name, fire.
Fire.
Praise God, our Lord is good.
Hallelujah.
Ẹ jẹ́ á hallelujah méje sí ọba àwọn ọba fún ohun tó ṣe fún wa ní wákàtí. Torí pé ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ni, ọ̀sẹ̀ ẹ̀rí ni fún wa.
Àmín Jésù.
God.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Our Lord is good all the time.
All the time.
Thank you.
The Lord is good.
God bless you, ma.